Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akin pẹ̀lú àti Balógun Òdúnifá Adébáyọ̀ pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí ká kàn sí +44 793 972 6080. Bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sí ti gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Mummy Àbíkẹ́, jọ bóyá kẹ́ bá wa pé mi volume yóò jáde.
Ah, èmi máa ń gbọ́ dáadáa.
Kò sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi o.
Clearly.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Èmi lè gbọ́ yín dáadáa.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Kóìkí Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ́mi.
Ní ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ẹ ṣeun, ẹ ṣeun. A kí yín káàbọ̀ sí ètò wa ti àṣálẹ́ yìí. Ẹ ṣé gan ni, a dúpẹ́ ní ọ̀dọ̀ yín. Tó àwa tún dé ní àṣálẹ́ bá ṣe wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ọjọ́ mẹ́jọ mẹ́jọ, òde ọ̀dà bí àkúdédé wòyí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Àwa náà la tún dé, àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Olúwa máa dá wa sí, a kò ní pẹ̀dí. Tó a tún ti dé ní àṣálẹ́ ní bá ṣe máa ń wá lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò Motivate ní ọ̀rọ̀ tó gbòde TV ti alẹ́ yìí. Àlejò wa pàtàkì tá a gbé wá, ọdún ni wọn kì í ṣe àmọ̀ fún olóko. Wọ́n ti wá sórí ìkànnì wa rí, àdúpẹ́ tí a pè wọ́n, tí wọ́n tún jẹ́ wa ní ẹ̀kan sí i. Àdúpẹ́ gan ni. Olúwa máa fún yín ṣe, a máa tó yín ṣe, ẹ̀ní ṣìwẹ̀, ẹ̀ní ṣìsọ, àdúrà wa gbà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ní tí à ń wá, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, láì dóònà pẹnu. Orúkọ tèmi ni Àbíkẹ́ Akínpẹ̀lú tí mo fi kalẹ̀ sí ìlú ọba United Kingdom. Lórí ètò lálẹ́ ní bàbá wa Pásítọ̀ Amos Ọlátúnjà, àwọn náà máa introduce ara wọn. Bàbá wa Bámitò, àwọn náà máa join wa láìpẹ́, wọ́n ti wà níbẹ̀. Wọ́n ń fẹ́ kí microphone wọn ṣiṣẹ́ àti kámẹ́rà wọn ṣiṣẹ́ ni, máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Kó tó di pé mo gbé àlejò wa wọlé, màá ní kí bàbá wa Amos Ọlátúnjà káwọn náà kọ́ introduce ara wọn àti ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun mọ́mí wa Àbíkẹ́. Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, torí pé àwa tó wà lórí ètò yìí, a wà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a wà ní Amẹ́ríkà, a tó wà ní UK, a wà ní Canada, níbi gbogbo. If àwa tó wà lamẹ́ríkà gan, àsìkò wa náà ò bára mu. So dájúdájú ibi tí ẹnì kọ̀ọ̀kan wa bá ti ń join, a kí wa pé a káàbọ̀ sí ètò ti ọ̀sẹ̀ yìí. Orúkọ tèmi ni Pásítọ̀ Amos Ọlátújà, ìlú Brooklyn, New York mo fi ń ṣe ibùgbé. Mo sì jẹ́ ọmọ ojúlówó Yorùbá, ìpínlẹ̀ Ondo òní agbébí mi, ibẹ̀ mo gbé dàgbà. So kó tó di pé a wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà. So a dẹ̀ kí àwọn àlejò wa náà tí a pè lénìí tí wọ́n jẹ́ wa. Ẹ ṣé púpọ̀. Kì í ṣe àkọ́kọ́ wọn ní lórí ìkànnì Motivate. So a dẹ̀ máa ń gbádùn ètò wọn ní gbogbo àkókò tí a bá pè wọ́n, tí wọ́n bá jẹ́ wa. Ẹ ṣé púpọ̀. Bí wọ́n ṣe sọ fún wa, à ń bá mẹ́tò bàbá Idris Kọ́láwọlé, àwọn náà fẹ́ join wa. Ohun tí Ọlọ́run bá ṣe nìkan ni ò ní àbàwọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan tí èèyàn bá fọwọ́ ṣe, ó ṣe ṣe ìgbà míì ó lè disappoint èèyàn. So a tún wá àtúnṣe sí i. Olúwa ràn wá lọ́wọ́. So ètò tí ò ní, ó máa ládùn, ó máa lárinrin dájúdájú láì fi àkókò ṣòfò. A dẹ̀ tún tọrọ àforíjì wípé a pẹ́ díẹ̀ ká tó bẹ̀rẹ̀. Ohun tó fà náà ni àwọn ohun tá à ń lò ní ò tètè dá wa lóhùn. So dájúdájú Ọlọ́run á gba gbogbo àkóso. So àwọn tó wà lórí YouTube, Zoom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a kí yín káàbọ̀ sí ètò sí ọ̀sẹ̀ yìí. Ẹ ṣé púpọ̀. Màá tún dá wa padà sí ọ̀dọ̀ àmọ́mì wa Àbíkẹ́ Akínpẹ̀lú láti UK. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹnjìníà wa náà pé wọ́n kúṣẹ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀ nígbà gbogbo. Kò ní í sú yín, kò ní rẹ̀ yín o. Ẹ ṣé púpọ̀. Over to you, mọ́mì wa Àbíkẹ́.
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ọpọlọ yín kò ní dọ́bà. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ nǹkan tá à ń lò, ìgbà mìíràn a ò ní agbára lórí ẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá kọ pé a máa rí lò bó ṣe ṣe ká rí lò, a máa rí àwọn èèyàn wa láti darapọ̀ mọ́ wa, kò sí wàhálà. Ṣùgbọ́n láì dènà pẹnu, a fẹ́ bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹu ni. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, bí wọ́n ṣe bá wa polówó jingle níbẹ̀rẹ̀ yìí, ẹ ti gbọ́ pé bàbá wa CSI, bàbá wa Ìgbòho, wọ́n ń bọ̀ ní UK ní ọjọ́ 3 sí òní, òní báyìí ní ọjọ́ kejì ọ̀sẹ̀. Bàbá ń bọ̀ lọ́dọ̀ wa ní UK láti wá ṣe 1 million mega rally. Gbogbo ọmọ àgbáyé a máa lọ sí pálámẹ́ǹtì, a máa kọ lẹ́tà sí wọn níbẹ̀, a ka lẹ́tà, a wọ́de lọ láti fi wọ́n wípé ìyà ń jẹ ọmọ Yorùbá, pé a fẹ́ kúrò nílẹ̀ Nàìjíríà, ìyà tó jẹ wá yìí ti tó, kò sí iná, kò sómi, kò sóúnjẹ, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn gan ń kú.
Láì tí ì sí ogun, kí ló wá tún ṣẹ́kù? Kan tú wálẹ̀ inú ìyà yìí ti tó gẹ́, inú bondage yìí ó ti tó gẹ́. Ìyẹn ló fà tá a fi ń wá sórí ètò lọ́sọ̀ọ̀sẹ̀. Àwọn ń pariwo wípé kí lọ̀nà àbáyọ, báwo la ṣe fẹ́ ṣe àkàndé máa rojọ́ lórí ètò yìí. Àwọn ọ̀nà àbáyọ, solution, òun nìkan tá a fi ń kórí pọ̀, tá a fi ń sọ̀rọ̀ wá lọ́sọ̀ọ̀sẹ̀. Báwo la ṣe fẹ́ kúrò nílẹ̀ Yorùbá yìí? Torí pé bàbá wa CSI, bàbá wa Akíntóyè, bí wọ́n ṣe ń bá wa rìnrìn àjò lọ, kó bá wa dúró tì wọ́n, kó bá wọn gbélé iṣẹ́ náà débi àpẹẹrẹ náà, Olódùmarè á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ètò wa ti alẹ́ yìí ó ní nípa kí ni pàtàkì àwọn ọ̀dọ́, kí ni importance youth ní orílẹ̀-èdè. Torí a rí i pé bá a ṣe ń lọ, bí bàbá wa náà ṣe máa fi tẹ̀ wá létí, bàbá wa Akíntóyè, bàbá wa CSI, pé àwọn ọ̀dọ́, àwọn ní nǹkan tá à ń jà fún, àwọn náà máa gbà wá kúrò ní ìyà yìí. Torí gbogbo àgbààgbà wọn ti ń dàgbà lọ, bàbá tí wọ́n ṣe títí títí títí, ìgbà tí wọ́n ṣe débì kan, wọ́n fi sílẹ̀. So àwa náà tá a wà ń bẹ̀ nísìnyí báyìí, báwo la ṣe fẹ́ ṣe tó máa ṣe é ṣe, ọ̀gbọ́n wọn la fẹ́ gbé gbà? Àfi wá gba àwọn àlejò wa pàtàkì wa, àwọn ni youth leader ní diaspora. Wọ́n ti ṣiṣẹ́ ní ìsọ̀bẹ́ náà bẹ́ẹ̀ náà ṣe ní all over the world. Wọ́n láṣojú káàkiri gbogbo ilẹ̀ àgbáyé. Wọ́n tún ní gan ní ilẹ̀ wa, ní ilẹ̀ wa ní Nàìjíríà. Wọ́n bá àwọn ọmọ Yorùbá ṣiṣẹ́ níbẹ̀ nílùú àwọn ìlú tí Yorùbá state. So wọ́n lè fẹ́ bù wọ́n wáyé pé ókè o bàbá, àwọn youth tẹ̀ ń bá ṣiṣẹ́ yìí, ipa wọn gan, báwo náà ṣe ń ṣe, kí ni àǹfààní wọn gan, báwo la tún ṣe fẹ́ rìn, báwo la ṣe fẹ́ mú kí àwọn youth wa kan mọ nǹkan tí à ń jà fún gan, kí mo bá ṣe fẹ́ ṣe nǹkan tó wà nílẹ̀ yìí, tá a ṣe máa kúrò inú ìṣẹ́, inú ìyà yìí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ youth wa náà, wọ́n ti sọ wọ́n di abarapá, wọn jẹ́ kán ti ẹ̀rọ náà lọ, wọn jẹ́ kán mọ̀ kankan dá kankan mọ̀ mọ́. So wọ́n bá wa yànnà náà tó máa yé wa yékéyéké. Ẹ ṣé gan ni bàbá wa. Àwọn náà ni Prophet Ológunlolúwa, wọ́n fi kalẹ̀ sí ìlú United States. Ẹ ṣé gan ni tí a pè yín, tí ẹ jẹ́ wa. Àdúrà wa ó máa gbà. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí, mú kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ gbé yín wọlé. Thank you, sir. Over to you, sir. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni, ìyá mi. Lágbára Ọlọ́run, ìfàmúròyìn Ọlọ́run kò ní gbẹ lórí yín.
Àmín.
Bàbá mi bákan náà, Alákìjà, ẹ ṣé gan ni. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìṣe mi ní gbogbo ibi tí mo bá lọ, ibi tí mo bá dé, màá kọ́ máa fi ìyìn àti ògo fún Ọlọ́run, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó ní ohun gbogbo nínú ohun gbogbo wa, tó sì lè ṣe ohun gbogbo nígbà gbogbo àti ní ọjọ́ gbogbo. Ọlọ́run ní àná, lónìí, lọ́la, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, àìkú, àìsá, àìdìbàjẹ́, arúgbó ọjọ́, adàgbà máa pààrọ̀ oyè, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì, ọba jídára, ọba jímára, ọba jímọ gbogbo nínú ohun gbogbo, ọba tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó ń sọ mímọ́, tó ń ṣe mímọ́, tó ń ra mímọ́, tó fi mímọ́, tó fi ń ṣaṣọ bora, ìgbìnìgbìnì àwo má ṣe gbé, adàgbà má tẹ̀pá, ọba tó ń jẹun gbogbo, ọba tó ń mu gbogbo, tó sì lè ṣe é, arógun má tìdí, arógun má ṣojo, òrógun gbógun mì, òrógun gbógun yọ̀, aṣíwájú ogun, akẹ́yìn ogun, bàbá mi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọba tó ń fọba jẹ, ọba tó ń rọba lóyè, ọba tó ń gbagbádá, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó tóbi tóbi tọ̀rọ̀ ìgbà táyé ògbà tó ń gbénú ẹ̀dá ènìyàn, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, òrọ́mọ níṣẹ́ fàyàtì, ajídúró ti lọ́jọ́ ogun le, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba nínú gbogbo, ọba nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo àti ní ìṣẹ́jú gbogbo, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, a gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí. Ògo ní forúkọ Ọlọ́run wa o. Ọlọ́run á gbé ọ̀gá, gbọ́ ọpẹ́ wa. Mo fi àkókò yìí, mo fi kí àwọn bàbá wa, the Emeritus Professor Banji Akintoye. Bàbá, may you live long. Ẹ ti dàgbà, ẹ wá dògbó, agbọ́rọ̀ Ọlọ́run. Ẹ fi porí, ẹ fi èrìgì jobì, agbọ́rọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run àti àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà ni mo kí Dr. Chief Majas Adami. Mo gbàládùá wípé ẹ pẹ̀lú ògo bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, ẹ pẹ́, gbogbo nǹkan tẹ́ wá sì ń ṣe, Ọlọ́run máa jẹ́ kó ṣe ṣe fún yín. Mo wá fi àkókò yìí, mo fi kí gbogbo àwọn aṣíwájú wa, àwọn adarí wa nínú Yorùbá Nation, àti ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa nínú Multifaith. Lágbára Ọlọ́run, àdúrà yín, Ọlọ́run á máa gbọ́ àdúrà wa lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ sì ń béèrè, Ọlọ́run á máa ṣe fún yín pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, tẹ́ mọ̀ wípé Ó dúró tán nínú Yorùbá Nation náà ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yorùbá National Youth Leader in Diaspora. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí, ẹ kúlé.
Yà, ẹ gbóhùn sókè sàkẹ́ kúkú ṣàlàyé fún wa torí ètò tí a gbé wá ní ọ̀sẹ̀ yìí pé kí ni akitiyan àwọn ọ̀dọ́, kí ni ipa gan táwọn ọ̀dọ́ ń kó nípa ètò tí orílẹ̀-èdè Yorùbá tí a gbé kalẹ̀ yìí. Yìí gan ni a fẹ́ kẹ́ bá wa ṣe àlàyé lé lórí sà. Ẹ tẹ̀síwájú, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun ṣeun.
Lẹ́ẹ̀kan sí, màá tún kí Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run kú iṣẹ́ ẹ̀ ní bó ṣe ń ṣe é. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbé kalẹ̀ lénìí ní ti àwọn ọ̀dọ́, ètò tó ní agbára ni, ètò tó ní ìtumọ̀ ńlá ni. Kí ni the importance of, mo ń gbìyànjú because gbogbo àwọn tó máa gbé wá sórí program, wọ́n máa sọ pé, "Ah, prophet, Gẹ̀ẹ́sì yìí ti pọ̀ jù," but mo ń gbìyànjú láti máa padà wá sí ilé. Kódà bó tiẹ̀ ń gbìyànjú láti máa lo èdè àwọn Ìbàdàn láti máa fi ṣe program ńgbà míì.
Ẹ ṣé gan ni.
Kákú mọ̀ pé ti Ìbàdàn la kúkú fi ń ṣe sẹ́ẹ̀dẹ̀ ìrànwọ́ mi ni.
Kò sí wàhálà lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan ni. So now, tá bá sọ̀rọ̀ nípa ọ̀dọ́, kí ni ọ̀dọ́ gangan gangan? There's youth and there's activities that attach to the youth. Àwọn ojúṣe àwọn ọ̀dọ́ ọ̀tọ̀, ọ̀dọ́ fúnra wọn ọ̀tọ̀. Ọ̀dọ́ jẹ́ ìpele tí ó ti kúrò ní ọmọ ọwọ́, tí ò dẹ̀ kì í ṣe àgbàlagbà lọ bẹ́ẹ̀ yẹn títí, ṣùgbọ́n tó wà ní average level, not beginning and not the last, but the average level. Wọ́n mọ ohun tó tọ́, wọ́n sì mọ ohun tí ò tọ́. Wọ́n lè dá inú rò, wọ́n lè gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni àyè sì wà fún wọn láti attain some certain position ní society. Àwọn tí à ń pè ní ọ̀dọ́ ní ojúlagba. Yes, ní Yorùbá wọ́n á pè wọ́n ní ojúlagba. That is àwọn tí wọ́n ṣẹ̀ tán ti kúrò ní, tí wọ́n sì ní adolescent stage mọ́, ṣùgbọ́n tó tún wà ní age tó yẹ pé àwọn èèyàn ti mọ̀ pé àwọn eléyìí, wọ́n mọ nǹkan tó tọ́, wọ́n mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. They know the right thing to do and they can differentiate between good and bad. Àwọn ni à ń pè ní ọ̀dọ́. Now, nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ojúṣe àti àmúyangàn ọ̀dọ́, that is the importance of the youth. A mọ̀ pé ọ̀dọ́ ni gangan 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 ni à ń pè ní orílẹ̀-èdè. Ọ̀dọ́ gangan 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 ni à ń pè ní orílẹ̀-èdè. Ọ̀dọ́ jẹ́ àwọn tí ó lè mú àyípadà bá orílẹ̀-èdè. Ọ̀dọ́, they can bring change to the nation, to the country. Ọ̀dọ́ ló máa mú àyípadà bá orílẹ̀-èdè ní gbogbo ibi tá a bá dé ní àgbáláyé. Lénìí, a mọ bí àwọn ọ̀dọ́ àti ipa tí àwọn ọ̀dọ́ máa ń kó ní ìlú. Bí orílẹ̀-èdè UK bó ṣe ní agbára tó, the Great Britain bó ṣe ní agbára tó, tí àwọn ọ̀dọ́ bá jáde lénìí protest or go against anybody in that country, ẹni ẹ máa padà sílé àti ìyá àti bàbá ẹ̀ ní pẹ̀lú sùúrù. Yes, ó máa padà sílé ìyá àti kò sí bó wẹ̀rẹ̀ ń ṣe lè jẹ́, ẹni ẹ máa padà sílé ìyá àti bàbá ẹ̀ ní. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà lénìí, tí anybody bá jáde lénìí, tí àwọn ọ̀dọ́ bá jáde lénìí pé wọn ò fẹ́ nǹkan báyìí ní ìlú, tó ń make a protest against it, definitely that situation have to be addressed by the government within 24 hours according to the law and according to the constitution. They need to address to that situation within 24 hours. Ṣé mọ̀ pé kì í ṣe irú àwọn ọ̀dọ́ bíi ti orílẹ̀-èdè Location 419? Ẹ mọ̀ pé kò sí ọ̀dọ́ ní orílẹ̀-èdè Location 419 ṣáàmọ̀. If everybody accept that and we believe that pé we don't have youth. Location 419 is in Nigeria, and I can tell you that we don't have youth there. The reason one is that the youth They are the people that have the right in the society, and they wish the government will stand to protect them to the last call. But they are the people in Nigeria where the government has been attacked all the time. So it means that the youth are not existing in that country. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni vulcanizer, àwọn ni olè, àwọn ni scammer, àwọn ni jìbìtì, àwọn ni jobless. Buhari pè wọ́n ní last time, only they are lazy people. That is the youth he is referring to. Àwọn youth nìyẹn. And the reason why tí wọ́n fi rí bẹ́ẹ̀ tó fà ní position ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ń wò pé báwo la ṣe lè sterilize life àwọn people wọ̀nyí tí ò ní wúlò fún wọn mọ́, that they will be lifeless, jobless, hopeless and disrainless. Wọ́n gbé ayé àwọn ọ̀dọ́, wọ́n gbé sí orí gas cooker, wọ́n dẹ̀ ń sè é, wọ́n boil ẹ̀. By so doing, they cannot think straight. They don't have their self, they don't have their wisdom, they don't have their knowledge, they don't have anything that belongs to them anymore, because wọ́n ti kíni, wọ́n ti encap, wọ́n ti enslave wọn. So now, ọ̀dọ́ jẹ́ àwọn tí ó máa mú àyípadà bá orílẹ̀-èdè níbikíbi tí a bá wà. Bẹ́ẹ̀ sì ni ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n sì máa ń kó, ọ̀dọ́ ló máa ń build orílẹ̀-èdè. Youth build the nation. You cannot build the nation without a youth. Kò possible. Ọ̀dọ́ ló máa ń ṣe ìpilẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè. Àwọn ọ̀dọ́, ipa wọn tí wọ́n ní ní orílẹ̀-èdè, ipa tó ní agbára ni. Tí ọ̀dọ́ bá jáde lẹ́nu wípé ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ ni. Tí ọ̀dọ́ bá sọ wípé kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ náà ló sọ fún yín yẹn. Wọ́n jẹ́ àwọn ìpele tó yẹ pé ó ní agbára, wọ́n ní àṣẹ. They have the power, they have the say, they have everything right ní orílẹ̀-èdè láti sọ pé bẹ́ẹ̀ ni àti láti sọ pé bẹ́ẹ̀ kọ́. They can go against the nation, they can go against the country, they can go against anything that is not benefiting them in the nation or in the country or in the society. Ọ̀dọ́ ni adùn orílẹ̀-èdè, ọ̀dọ́ ni ìrètí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, ọ̀dọ́ ni ohun tí a ń pè ní orílẹ̀-èdè gangan gangan gangan. Now, bí orílẹ̀-èdè bá wà tí ò bá kò possible, mi ò tí mọ orílẹ̀-èdè yẹn tí ó máa wà tí ò ní sí àwọn ọ̀dọ́ ń bẹ̀. So àwọn ọ̀dọ́ gangan gangan ní àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè tó ń build fún ọjọ́ ọ̀la. Ẹ wo president tó wà ní France. Kí ni age president tó wà ní France lẹ́ni? He's a young, vibrant guy and he's a talented man, but he's a youth. He know in and out of that country, and he changed to the country, to the life of the youth system. But ẹ wo orílẹ̀-èdè tí Nàìjíríà wà lẹ́ni, location 419 tá a sọ nípa ẹ̀, ẹ̀mí kó gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀, they are all old cargo. Tó máa pè nípa old cargo, they are old people which they don't know what youth are talking about. They don't have the feelings for the youth. Wọn ò ní ipa tàbí òye kankan nípa àwọn ọ̀dọ́. Wọn ò ní ètò kankan fún àwọn ọ̀dọ́. Orílẹ̀-èdè tí à ń sọ yìí, òun náà ló dé tẹ́ pé àwọn ọ̀dọ́ ò ti jẹ́ ọ̀dọ́ mọ́, tí wọn ò ti ní a good vision. No vision, no goal and no determination in that country we call location 419, torí pé àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀, wọ́n ti pa ọjọ́ ọ̀la wọn, wọ́n ti parun. Ayé àtijọ́, ń gbẹ̀ta wà school, a máa gbọ́ wípé the youth are the futures of tomorrow. Ìyẹn orílẹ̀-èdè mìíràn ló ti ń ṣiṣẹ́, kò ṣiṣẹ́ ní orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Nàìjíríà. There's no future for tomorrow of any youth in that country. So ọ̀dọ́ jẹ́ àwọn amúlùúdùn, àwọn aṣe orílẹ̀-èdè ní ògo. Ẹ gbogbo àwọn, we talk about the sport, football, basketball, game, anything about the sport today, àwọn ọ̀dọ́ ló ń ṣe é, kì í ṣe àwọn arúgbó. Àwa ni iyọ̀ ayé.
Àwa gogogo ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní orílẹ̀-èdè tí kò ṣeé bì wó. Now, ṣùgbọ́n tí ọ̀dọ́ bá ti sọ àmúyẹ àti ògo ẹ̀ sọnù, tí ò mọ ohun tí ó yẹ kó pè bí ipò rẹ̀ tàbí ẹ̀tọ́ rẹ̀ ní ìlú mọ́, you lose the focus and you lose the target, then you become powerless. So ọ̀dọ́ ni ògo orílẹ̀-èdè. Ọ̀dọ́ ló máa ń determine, àwọn ló máa ń decide nǹkan tí orílẹ̀-èdè máa jẹ́. Tí ọ̀dọ́ bá ti wà tí ò bá ti ní ọjọ́ ọ̀la, tàbí tí orílẹ̀-èdè kankan ò bá ti, tí ò bá ti recognize it, it means they are not functioning. That is it. So they can be positive influx. Youth, they can be positive influx in the society. They can be positive influence in society. Àwọn ọ̀dọ́ nìyẹn. And also, and they can solve a lot of problems. Gbogbo ìṣòro tí orílẹ̀-èdè bá ní, àwọn ọ̀dọ́ lè yanjú ẹ̀, wọ́n lè mú wá sí òpin. Kò sí bí ìṣòro kan ṣe pọ̀ tó ní orílẹ̀-èdè kankan, no matter how it may be, àwọn ọ̀dọ́ lè ṣe kíni, wọ́n lè solve it. They can solve it out. They can deliberate on it and bring it down. Ipa tí àwọn ọ̀dọ́ lè kó nìwọ̀nyẹn. Bákan náà, àwọn ọ̀dọ́, wọ́n lè, they have ability to introduce a innovative pattern in the society, in a country. Yes, àwọn oríṣiríṣi ọ̀nà tí orílẹ̀-èdè lè fi gòkè, tó lè fi dàgbà, wọ́n ní ní ọwọ́. Now, inú àwọn ọ̀dọ́ dẹ̀ ti máa rí mechanic, inú àwọn ọ̀dọ́ dẹ̀ ti máa ní engineering, inú àwọn ọ̀dọ́ dẹ̀ ti máa ní doctor, inú àwọn ọ̀dọ́ dẹ̀ ti máa ní oríṣiríṣi àwọn ọ̀nà àmúyẹ tó pọ̀ ní tó pọ̀ rẹpẹtẹ. Àwọn ọ̀dọ́ ló lè mú wọnú ìlú, tó lè mú bá orílẹ̀-èdè. Ibikíbi tí ò bá ti sí ìran àwọn ọ̀dọ́ ń bẹ̀, that country can never grow up. That country can never what? Can never be called a nation. Ibi tí ò bá ti sí ìran àwọn ọ̀dọ́, kò possible, kò possible in the whole world lénìí. Àwọn ọ̀dọ́, ipa tí wọ́n kó, ipa yẹn, ipa tó ní agbára ni. So bákan náà, àwọn ọ̀dọ́, wọ́n ní oríṣiríṣi idea. They call it impartive ideas that wọ́n lè impartive idea yìí sí orílẹ̀-èdè yẹn by bringing a different different idea and a vision and a goal to set it up in that nation. Okay, now, ẹlòmíì lè wá, ó lè ní irú òun sìn, òun mọ bóun ṣe lè fi òkúta méjì kó òun generate iná jáde nínú òkúta. Ọ̀dọ́ lè ṣe é. Ọ̀dọ́ mi lè gbà òun ní títẹ̀ ń wo, òun lè mọ bóun ṣe lè construct a building that will have 100 room. Architect nìyẹn. Ọ̀dọ́ mi lè sọ, ó lè fi ordinary paper lásán kó fi build nǹkan tẹ́ pé kó fi construct nǹkan tí àwọn èèyàn ò mọ̀, táwọn èèyàn ò tẹ̀ nípa ẹ̀. Ara àwọn ipa tí àwọn ọ̀dọ́ ń kó ní ìlú nìyẹn. Ọ̀dọ́ jẹ́ ìran ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè. Ọ̀dọ́ jẹ́ ohun àgbẹ́kẹ̀lé fún orílẹ̀-èdè. Ọ̀dọ́ jẹ́ ohun àmúyangàn fún orílẹ̀-èdè. Ọ̀dọ́ jẹ́ ògo ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè. Ọ̀dọ́ jẹ́ àwọn ohun tí àgbẹ́kẹ̀lé tàbí àfẹ̀yìntì tàbí àfojúsùn tàbí àfilésílẹ̀ fún orílẹ̀-èdè. Just like àwọn bàbá wa, ẹ máa wò ń gbà míì, nígbà tí àwọn bàbá wa bẹ̀ sí ń bí ọmọ, tá bá ń bí ọmọ, tá à ń bí ọmọ, tá bá ń bí obìnrin nìkan, ẹ̀yin ìyàwó, ẹ má bínú o, ẹ má ṣì mí gbọ́ o, tó ọkùnrin bá bẹ̀ sí ń bí kìkì obìnrin nìkan, á bẹ̀ sí wà worried, most especially àwọn tó wá láti ìdílé ọba tàbí ọba fúnra ẹ̀. Tí wọ́n bá bẹ̀ sí ń bí kìkì obìnrin nìkan, ó máa bẹ̀ sí wà worried pé ta ló ń fẹ́ fi lé sílẹ̀ fún? Who are going to enthrone the throne? Ta ló máa fi orí àpèrè sílẹ̀ fún? Abẹ̀sí kínní, abẹ̀sí fún ní wàhálà, abẹ̀sí máa ro, á máa fún ní àṣàyàn tó pọ̀ gan ni. Abẹ̀sí máa ríro tọ̀sán àti òru, a kò ní lè sùn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dọ́ ṣe rí, bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa náà ṣe rí. Bí àwọn bàbá ń gbà mí tán bá rí pa ẹni máa lọ kó máa bímọ sáyè wọn náà, iná kú ó fún eérú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò.
Bí aládé ò bá sílé, ọmọ ẹni ló máa wọlé di ẹni. It's just as simple as that. Láìsí ọ̀dọ́, kò sí ìran fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yẹn. So ọ̀dọ́ àwọn ní ìran àti ògo àti àfẹ̀yìntì ọjọ́ ọ̀la. So ní orílẹ̀-èdè tí ọ̀dọ́ ò bá sí ńbẹ̀, kò sí orílẹ̀-èdè yẹn nìyẹn. There's no nation without youth. Youth are the important of the nation. Youth are the pillar of any nation, and the youth are the point of the contact and generate in any nation in the whole world. So ara àwọn ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń kó leléyìí. Then bákan náà dẹ̀ ni ọ̀dọ́ jẹ́ àwọn tó lè mú ìgbáyé gbọ́rùn, that's the betterment fún àwọn orílẹ̀-èdè, torí pé àwọn ló máa gbá a lot of research. Ẹ tá bá fi kínní, tá bá fi kan eléyìí, result ló máa mú fún wa. Tá bá ṣe báyìí, kí ló máa ṣẹlẹ̀? Tá bá ṣe eléyìí, kí ló máa mú fún wa? Tá bá ṣe eléyìí, kí ló máa generate fún wa? You can discover that this can be done by the youth most of the time. Àwọn bàbá mi náà lè ṣe é, àwọn professors wa náà lè ṣe é, they can detect all this, but ó máa common jù ní àárín àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ jẹ́ àwọn, ó jẹ́ ohun tó ní agbára. They are the vital vessels tó ní agbára gidi. They are the strong weapon. Àwọn ọ̀dọ́, ó jẹ́ àwọn ohun tó ní agbára ní orílẹ̀-èdè láti lò. Ẹ mọ̀ pé gbogbo àwọn olóṣèlú tí à ń wò ní orílẹ̀-èdè lókè 419 lẹ́ni, ẹ jọ̀ọ́, ṣé àwọn ló ń jáde fara wọn? Ọ̀dọ́ ni wọ́n ń lò. Tó bá fẹ́ da nǹkan rú, ọ̀dọ́ ni wọ́n máa lò. Tó bá fẹ́ tún nǹkan ṣe, ọ̀dọ́ náà ni wọ́n máa lò. Tí nǹkan bá fẹ́ bàjẹ́, ọ̀dọ́ náà ni wọ́n máa lò. Tí nǹkan bá fẹ́ da, ọ̀dọ́ náà ni wọ́n máa lò. Tó túmọ̀ sí wípé they can never run the government, neither do anything in a nation without a youth. So ṣùgbọ́n àwọn ọ̀dọ́ sìn, àwa ń bára wa ń sọ̀rọ̀ wípé má ṣe jẹ́ kí wọ́n lù wá for negative things, because don't allow yourself to be influenced by the bad characters. Don't subject yourself to the lower and the shallow weapon to be used against the peace of the society or of the nation, because àwọn tó wà ń bẹ̀ yẹn tí wọ́n jẹ́ olóṣèlú, either senator, governor, president or whoever they may be, àwọn náà wọ́n ní ọmọ títí wọn. Why tí wọ́n fi lo àwọn ọmọ títí wọn láti ṣe iṣẹ́ yẹn? Why they are using the youth to cause the chaos in a society or in a country, giving you a weapon láti máa jà, láti da ìlú rú, láti dá wàhálà sílẹ̀, láti bà nǹkan jẹ́? Àwọn ọ̀dọ́ ni wọ́n máa ń lò. Àwọn tó dẹ̀ ń lo àwọn ọ̀dọ́ wọ̀nyí, wọn ò ní plan fún àwọn ọ̀dọ́ kankan. Go to the Okada junction today ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ lè máa bá ń bẹ̀ jù. These are the graduate people, àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, tó ń kàwé, tó ń kẹ́kọ̀ọ́, tó ń gboyè jáde, but you can see them today, they were being abandoned because they were being killed by their futures. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbà, "I want to become a doctor, I want to become a lawyer, I want to become this, I want to become that." No. Ṣùgbọ́n orílẹ̀-èdè location 419, ó sọ ìran wọn, ó sọ di bye bye. He turned them to a liar. He turned their vision to black life, like a darkness is running in the midnight. So tó túmọ̀ sí wípé, ṣùgbọ́n Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, blessed memory of Bàbá Awólọ́wọ̀ today. Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, ó ní ẹ̀yin ọ̀dọ́, tó bá tó àkókò, ẹ̀yin náà lè máa jà fún ara yín, which we are doing today. Tẹ́ bá wo speech Baba Akintoye, most of time, whoever the constant with Baba Professor Banji Akintoye, Baba máa sọ gbogbo gbà pé, "I'm doing all this because of ẹ̀yin ọ̀dọ́. Whatever the youth want is what I'm going to do." That is Baba Akintoye statement all the time. Gbogbo àwọn tá a bá use mọ́ bàbá dáadáa. So tó túmọ̀ sí wípé ipa tí àwọn ọ̀dọ́ ń kó ní orílẹ̀-èdè kì í ṣe ipa kékeré.
Àwa ọ̀dọ́, a ní láti mọ ẹ̀tọ́ wa. We need to know our right. We are the voice of the nation. There's nothing the government can do without us. We are represent the nation and we are voice of the voiceless people. So ẹ lọ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé lẹ́nìí, àwọn ọ̀dọ́ náà máa ń lò. Either good or bad, they are all youth all the time. So ipa tí àwọn ọ̀dọ́ ń kó ní orílẹ̀-èdè kì í ṣe ipa tí ó kéré tàbí tó mọ níwọ̀nba díẹ̀. Ọ̀dọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nínú ìjọba ju àwọn arúgbó ìwọ̀nyí lọ, ju àwọn bàbá wọn lọ, ju àwọn ìyá wọ̀nyí lọ. Ẹ wo orílẹ̀-èdè Korea lẹ́ni, South Korea, ẹ lọ wo age president wọn. Go and check all the people that in the parliament there, they are all youth. Ẹ wo orílẹ̀-èdè Zimbabwe, one of their ministers, and a lot of the countries in the whole world today tó jẹ́ pé ọ̀dọ́ ni ó jẹ́ alákòóso wọn. Ẹ lọ wo president Burkina Faso lẹ́nìí, despite the fact that they are a military government today, but ẹ lọ wo performances Traoré ní Burkina Faso lẹ́nìí. Ẹ lọ wo performances president tó wà ní Niger, it's also the youth. Ẹ wá compare performances president tó wà ní Burkina Faso sí president yín, àwọn àbí àwọn president wọn, bàbá tó kú mámọ̀nà ọ̀run, President Tinubu. You can see the age difference that is there. The way the youth will operate, the way the youth will reason, the way the youth will work, dialogue, it will different from all these old cargo people who doesn't have anything to think about but to looting our treasuries. Ọ̀dọ́ ní ògo ọjọ́ ọ̀la. A ò lè fi ohunkóhun wé ìgbà ọ̀dọ́. Even though Bíbélì gan tiẹ̀ sọ, ó ní yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin yóò kíni, yóò máa ríran, wọ́n sì máa sọ tẹ́lẹ̀. Jíjà prophet, ó ní wọ́n ó sá eré, kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Àwọn tó dúró ti Olúwa. So it means that the youth have a lot of opportunity. Bàbá wa Alákìjà, bọ́n ṣe wà yìí, nígbà tó wà ní early 20s, 30s, ẹ jọ, ṣé bàbá, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń gbà yẹn òun lẹ̀sìn ṣe ń sìn? Kò possible, nothing but the truth. Ẹni kéèmì àti bàbá bọ́ sí orí pápá sí kájọ wá fagagbága. Yes, bàbá, ẹni kéèmì àti yín bọ́ sórí pápá sí kájọ wá fagagbága in anything in this life, yálà eré sísá ni, yálà ọ̀rọ̀ sísọ ni, yálà nǹkan, anything in this life, ẹni kéèmì àti wọn bọ́ sórí pápá, bóyá bí àjọ máa lè ṣe, bí bàbá máa lè ṣe, bí èmi bá ṣe ń ṣe. Ìgbà tí má ṣe gba etí èèyàn bíi 100 tí wọ́n tẹsẹ̀ lébọ̀, bàbá ò tí lè gbàjú èèyàn, kò tí lè gbàjú èèyàn méjì. Ìgbà tí má ṣe sá two or even 1,000 mile kilometre, bàbá ò tí lè sá 20. Why?
Bẹ́ẹ̀ni.
Torí pé ìgbà ara là ń búra, ẹnìkan ìbúṣọ̀gùn ń gba ẹ̀rùn.
Ohun gbogbo làkókò wà fún.
Bíbélì sọ bẹ́ẹ̀ gan, bàbá mi. Bíbélì sọ pé ìgbà ohun gbogbo ni àkókò wà fún nínú ìwé Oníwàásù. Ó ní ìgbà kúkú àti ìgbà jíjí, ìgbà gbígbìn àti ìgbà kíkórè, gbogbo ohun gbogbo ni àkókò wà fún. So tó túmọ̀ sí pé àkókò tá a wà yìí, àkókò tiwa ni. And the way youth, we are ready to take the challenges. We are not afraid of anything. We are a lion. Like a press release tí mo ṣe ní last time, nígbà tí àwọn OAU tí wọ́n go against the national Yorùbá National Day, mo ṣe press release. Now they call me, they starting threatening me. Yes, I don't know whoever he is. They call me from Nigerian, from Guinea. Wọ́n bẹ̀rẹ̀ sí threaten me. Mo dẹ̀ sọ fún wọn wípé àjànàkú ni mí, mo tó dá inú gbógbé. Mi ò ṣojo. I'm not a leader by mouth, I'm a leader by example. So tó túmọ̀ sí pé àwa ọ̀dọ́, wọ́n mọ̀ wípé àwa gangan la lè ṣe é. That is reason why tó fi fẹ́ fi ayé wa sínú òkùnkùn.
That is reason why they work against us, both in physical realm and spiritual realm. Ṣùgbọ́n a ti padà já mọ́ wọn lọ́wọ́. A ti padà já, bèbí ti padà ṣẹ́jú mọ́ wọn lọ́wọ́. Bí ọ̀rọ̀ ìyá dára kòwé, bèbí padà ṣẹ́jú mọ́ wọn lọ́wọ́. At last, a padà já mọ́ wọn lọ́wọ́ because I realize wípé ayé aláyé là ń lò, a ò lo ayé títí wa. Ẹ wo ìyà táwọn òbí ń jẹ lórí wa now. Parents are suffering. Ẹlòmíì, ìyá ẹ̀ ṣẹ́ igi tà kó tó lọ iléèwé ni. Ẹlòmíì, bàbá ẹ̀ lọ ń ṣe aláàárù rúpọ̀npọ̀n rúkan kéré kó tó tọ́mọ níléèwé ni. And while we are in the school, ẹlòmíì, cultists ńgbà míì, àwọn cult wọ̀nyí ńgbà míì, wọn ò ní jẹ́ kí obìnrin nígbà míì, wọn ò ní jẹ́ kó ń gbádùn, tàbí àwọn ọkùnrin wa, àwọn lecturer, ìlòkulò ló máa fi lọ àwọn obìnrin wa. They skate through out of all these dangers. And imagine they graduated from the school, from the university or any tertiary institution. Àwọn jáde tán, kò ní sí iṣẹ́, kò sí hope, kò sí ọ̀la, kò sí èní. Ẹni tó bá ní ọ̀la, ẹni tó bá tẹ̀ ní ló ní ọ̀la. They don't have for today, talk less of tomorrow. Graduate tó jáde university á ṣe máa kọ́ tailor. Graduate tó jáde university, ọ̀kadà. Kó má kúkú lọ sí school kan, ṣe kò wá better ni? Owó onírú, owó aláta. Ẹlòmíì, owó gbọ́múlé láǹtà ni wọ́n fi ràn jáde university tàbí polytechnic. Imagine ẹni tó jáde tán, á jáde tán, á tún wá graduate sínú ilé ìyá àti bàbá ẹ̀. Bàbá ẹ̀ látọ́ á máa bọ̀, ìyá ẹ̀ látọ́ á máa bọ̀. How useless the country is. And they make the youth so useless to the extent that they cannot even upgrade their focus and their vision. So tó ìran wa, ìrànjọ́ ọ̀la tí a ní fún orílẹ̀-èdè Yorùbá, a ní ètò fún àwọn ọ̀dọ́ wa. Ah, tá a bá gbé orílẹ̀-èdè wa, ètò wà fún àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ is going to be the ruler of that nation, while our father will be our backbone and our mother tó máa jẹ́ àwọn igi lẹ́yìn ọgbà fún wa. Àwọn ọ̀dọ́ ló máa ṣètò orílẹ̀-èdè. They will be the dictatorship, they will be the father, they will be everything. Àwọn bàbá wa àtàwọn ìyá wa, wọ́n máa dó sẹ́yìn wa ni, wọ́n máa gbà wá níyànjú, wọ́n máa gbà wá lámọ̀ràn: ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣùgbọ́n ìgbé ayé ìrọ̀rùn máa wà fún àwọn ọ̀dọ́, iṣẹ́ máa wà, ilé ẹ̀kọ́ tí ẹ̀ ń lọ, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà náà. There will be a free education, just like Baba Awolowo did. And ìwòsàn ó máa wà, oríṣiríṣi ìmáyégbọ́rùn ló máa wà. Everything will be working fine and we are going to work on it, torí pé àwa ọ̀dọ́, àwa náà ní iyọ̀ ayé. Àwa ọ̀dọ́, àwa náà là ń ṣe iṣẹ́ yìí. We know the importance of the youth and we are going to recognize it. We are going to work on the importance and we are going to bring it to the practice. Ọ̀dọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa ní ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè tí a fẹ́ gbà yìí o. Ọ̀dọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa gogogogogo ní orílẹ̀-èdè Yorùbá Nation tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. We are the future of tomorrow. We are the eyes of the Yorùbá Nation. No matter how it may be, ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n ń kó ní orílẹ̀-èdè, ipa tó ní agbára ni. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ọ̀dọ́ ló ń mú àlàáfíà wọ ìlú, ọ̀dọ́ ló ń kó ogun wọ ìlú, ọ̀dọ́ ló ń mú ìdàgbàsókè bá ìlú, ọ̀dọ́ ló ń mú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà bá ìlú, ọ̀dọ́ ló ń mú ìlú gbóná, ọ̀dọ́ ló ń mú ìlú tutù, ọ̀dọ́ ló ń fi ọba jẹ, ọ̀dọ́ ló ń yọ ọba lóyè. Let us assume it today, millions of youth just rise up today, kán lọ sí ààfin Ọba Adéjì of Àkúrẹ́, àbí kán lọ sí palace Olúbàdàn: "Kábíyèsí, we don't want you in this throne, we don't want you." Kí millions of youth kán dẹ̀ march lọ bẹ̀. Ẹ má jà tanra wa, something will happen in that place. Something will happen. The voice of the youth, they are so strong. The voice of the youth, they are the powers of the nation. The action of the youth is a decision of a nation. The voice of the youth Is the determination of any country today. So, ẹ̀yin ọ̀dọ́, our weapon is there. We have never used our weapon. We need to come out to use our weapon. And our weapon is no to bad government. Our weapon is yes to what we want. When we stand on uprightly on our feet that no anymore again to all this slavery method by this stupid lunatic and the definite government, we can stand on it and we achieve it together. Together we can achieve it. Youth are the great nation. Youth are the hope of the country. Youth are the voice of the nation. And youth are the power of the nation. There's nothing any country can do today without a youth. America tá wà nínú ẹ̀yìn, ẹ jẹ́ kí àwọn youth bẹ̀ síta lẹ́nìí kọ́ ní wọ́n wọ Joe Biden mọ́ lẹ́nìí. That's why he is elected. Something will happen. Something what? Something will happen. So ọ̀dọ́, ipa tí àwọn ọ̀dọ́ ń kó ní orílẹ̀-èdè, ipa tó ní agbára ni. Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you so much, ma.
Ẹ ṣé gan ni lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́. Tó àwọn bàbá wa, àwọn náà ní tó ń gbóhùn síta lọ́dọ̀ wọn, òun náà tún ní issue tó ló wá ràn wá lọ́wọ́. Bàbá mẹ́tò náà, àwọn náà sì tún ń wọ́gbọ́n láti wọlé náà. Wọn làwọn wà ní backstage. Lamide, ẹ bá wa gbé bàbá wọlé tẹ bá rí wọn. Tó ẹ ṣé gan ni bàbá, èyí tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, òtítọ́ lẹ kúkú sọ, kò sí rọ́ níbẹ̀, torí àwọn ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la. Òun náà ni gbogbo èèyàn ń wò wípé nígbà táwọn àgbà bá dàgbà, kí náà fẹ́ fi nǹkan tán gbé dání lé lọ́wọ́? Àwọn ọ̀dọ́ yìí náà ni. Kò sí nǹkan tí àgbà fẹ́ ṣe ju pé kó fi ọ̀nà hàn àwọn ọmọdé yìí náà lọ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ jẹ́ wa, tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo wá fẹ́ bi yín níbèrè kan sà, pé bó ti ṣe ń lọ yìí náà, àwọn youth náà ta sọ pé wọ́n mọ bó ṣe ń lọ, tá rí pé wọ́n ti lo ògo wọn nílẹ̀ Nàìjíríà yìí, torí nígbà tí wọ́n bá tẹ̀ jẹ́ kán lọ iléèwé, tí wọ́n ń pa wọ́n ní kọ̀ọ̀kan, tí wọ́n ń febi pa wọ́n, tó jẹ́ pé Buhari sọ ń jọ sí pé Nigerian youth are lazy, kò fún wọn ní iṣẹ́, wọ́n á jáde, kò ní síṣẹ́, àti lọ iléèwé gan ó di wàhálà, kò sí nǹkan kan tí ó ń lọ́ fi yangàn fún wọn. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n kẹ̀dẹ̀rẹ̀, wọ́n kàwé nílùú òyìnbó, wọ́n ń Ṣọlá bó ṣe wù wọ́n, wọ́n ń ṣe yánpọnyánrin kiri. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọ̀rọ̀ wa ó di ọwọ́ Ọlọ́run. Ìbéèrè mi wá ní pé àwọn youth wa yìí náà, a rí pọ̀pọ̀lọpọ̀ gan-an náà, bá a ṣe ń polówó tá à ń pariwo náà, wọn ò já náà lẹ́yìn àwọn olóṣèlú wọ̀nyí. Wọn náà máa rí tán máa ní ká lọ bá wọn campaign, wọ́n máa ní tán máa bá wọn ṣe thug, wọ́n máa rí tó jẹ́ pé wọ́n á fún wọn ní owó, wọ́n á lọ kọ́ bá wọn dàbò rú, wọ́n á ní kọ́ lọ bá wọn lọ sí gbogbo bá ti ń ṣe polling station, wọn náà máa ta káàdì fún àwọn náà wà ní gáràjì. Nígbà tí sọ wípé wọn ọ̀pọ̀lọpọ̀ youth náà ní ìlú wa kò sí youth, torí pé wọ́n ti bà ayé wọn jẹ́, wọn jẹ́ kán ṣèṣe ọ̀dọ́. Àwọn wọ̀nyí, kí lẹ ṣe rí sí wọn, pé ṣé ó wù wọ́n bẹ́ẹ̀ náà ni, àbí pé torí pé wọn ọ̀rọ̀ náà bá yọ, wọ́n ṣe wá kún fìsọ́dọ̀ àwọn olóṣèlú tó bá tẹ́ pé wọ́n ń lo ọjọ́ ọ̀la wọn, wọn jẹ́ kán rí ilé ayé wọn ṣe, wọn jẹ́ kán rí ilé ayé gbé, wọn jẹ́ kán wúlò fún ara wọn lé pé wọ́n á wúlò fún àwọn òbí tó bí wọn? Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you so much. Ṣe rí, mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé àwọn ní location 419, a mọ̀ pé Nigeria is not a nation, it's not a neither a country. Nigeria is just a gathering of the stupid, lunatic, bastard and idiot leaders, rulers. Let me just say rulers. They are not a leaders, they are rulers, because ẹni tó bá ní òye, ẹni tó bá ní làákàyè, ẹni tó bá ní ọpọlọ, they know the right thing to do at the right time. But the rulers in that country, they are not the leaders, they are just a rulers.
Òdodo.
Ìyàtọ̀ wà nínú leader àti rulers. When you see a leader, they lead by example. Awolowo is a leader. That's why we follow the example today. Bola Ige is an example, is a leader as well. That's why we follow him. Even in America today, John Kennedy is a leader. George Washington is a leader. Even though Martin Luther King Jr. is a leader. Yes, we have a lot of leaders in this country today where everybody is following. The footsteps of them, we are following them.
But how many, who is the leader in that location 419 today? Tá a lè pè pé leader lélẹ́yìí tó àwọn yìí lè follow ní àwọn present government? Ṣé Ọbásanjọ́ tó bà gbogbo ẹ̀ jẹ́, ṣé ò ní leader ni? Ṣé ò ní ká pè ní leader? Àbí kí lórúkọ ẹ̀, bàbá dákúdájí tó kúrò ńbẹ̀ yìí, kí lórúkọ ẹ̀, Buhari?
Buhari.
Àbí bàbá fìdí ẹ that no direction tó wà bẹ́ẹ̀ sìn yìí òní ká pè ní leader? They are not our leaders. Far, far ago and far back away, we don't have a leader in that country. If we have a leader in Nigeria, we will not be here today.
Òdodo.
Ìlú orílẹ̀-èdè Nàìjíríà, I do say it all the time, they are the worstest countries in the whole world.
Honestly.
The worstest countries in the whole world is Nigeria, and I can prove it. Ṣe ní àwọn orílẹ̀-èdè tẹ́ ẹ wò wọ̀nyẹn, Afghanistan, Iran yẹn, kínní kan, wọn ò ní one quarter nǹkan tó lè Nàìjíríà ní. If they have the one quarter nǹkan tí Nàìjíríà ní, they will make use of that country and that resources and they will become great in the nation. I school in Singapore. I live in Singapore. I live in Malaysia. Kí ni Singapore ní? Kí ni Malaysia ní? Ṣèbí Nàìjíríà ló fún Singapore ní rọ́bà year back. But lẹ́nu kan, Singapore is one of the first or second passport ranking in the whole world. What make them to become number one in the world? Because they have a stable economy and the economy is great. Nẹ́ẹ̀ni àwọn ló ń produce rọ́bà jù ní gbogbo àgbáyé, but Nàìjíríà ló fún wọn. Wọn dẹ̀ nìkan míì ní orílẹ̀-èdè yẹn ju rọ́bà lọ. Malaysia have a palm kernel. Nàìjíríà ló fún ọ ní palm kernel. Ẹ bá fẹ́ gbin ọ̀pẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire lẹ́nìí, they will tell you, "Do you want Nigeria own or you want a Malaysia palm kernel?" Even ní oko ti tèmi tí mo dá, tí mo gbin ọ̀pẹ sí, palm kernel tí mo ṣe, palm kernel farm tí mo ṣe, Malaysia ni mo gbìn síbẹ̀, mi ò gbìn ti Nàìjíríà síbẹ̀. Yes, we give them the palm kernel, they make use of it and they become better and great and great today. So gbogbo àwọn country tẹ́ ń wò wọ̀nyẹn náà, tí àwọn bá ní ọrọ̀ ajé tí àwa náà ní, wọ́n máa make use of it and they become great. So tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n ń pè ní adarí tàbí aṣíwájú ní orílẹ̀-èdè Nàìjíríà, these people, wọ́n ti gbé èṣù mì. Wọ́n ti ní nǹkan tí wọ́n wọ̀, wọ́n inú ẹgbẹ́ burúkú ni wọ́n wọ̀, wọ́n wà nínú ìmùlẹ̀ tó ní agbára. They cannot have the mercies of anybody. Bíbélì gan sọ ó nínú ọba ìgbà tí wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run ní èrò wọn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún yẹn láti máa ṣe ohun tí kò tọ́. You can never expect good things from these people because ẹ̀jẹ̀ ni wọ́n mú all the time. They are suck and blood all the days and nights of their life.
Lord.
Imagine sìn kí wọ́n máa sọ pé kí Olúwo Olúwo pé kó rẹ̀ wá pé orí yẹn lè pé, orí ò lè pé.
Ó ti parí.
Why torí ò lè fi pé? Torí pé nǹkan tó ti wà involved into, what has involved himself into, kò lè jẹ́ kó rí ẹ̀ pé. Ẹni tó lọ sí Saudi Arabia tó lọ ń promote àṣà àti ìṣe, the religious that Saudi is doing. Saudi, their Arabic country, what they believe is Islamic. You went there, o ṣí orí sílẹ̀ odidi kábíyèsí tí wọ́n fi jẹ ní odidi Ìwó. Shame on Ìwó people today, shame on them tí wọ́n fi jẹ ní odidi Ìwó. Ó ṣí orí sílẹ̀ ní Saudi Arabia, and not that pé wọ́n ṣí orí sílẹ̀ nìkan, he was there condemning the tradition of where he was installed as a king. Ó tún wá fi àwọn òrìṣà, àwọn ìṣẹ̀ṣe ìlú Ìwó, orílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjíire, ó tún fi ń ré ní ìlú yẹn. Gbogbo ẹ̀yin Muslim tẹ́ wà nílẹ̀ káàrọ̀ òjíire, ẹ jẹ́ kó rí yín lọ pé wá. Gbogbo ẹ̀yin Muslim tẹ́ wà nílẹ̀ káàrọ̀ òjíire, ẹ jẹ́ kó rí yín lọ pé wá. Ilẹ̀ Yorùbá là ń pè bíbà, kì í ṣe ilẹ̀ Muslim. Tẹ́ bá fẹ́ ṣe Muslim yẹn, go to Arabic, ẹ go to Arabic country to go and do all this idiot system they bring to our land. We are not a Muslim country. We are Yoruba people. We stand for our stand and for our culture.
Even Israel tí wọ́n ti jẹ́ Christian, tó ti mú Christian wá fún wa. These are the culture, these are the religion they brought to us. We are not. Àwọn Israel gan gbé ìbọn, wọ́n ń ja ogun day and night. Yes. Culture titi wa from day one, ó yàtọ̀ sí Christian or Muslim. I live in Qatar for good 5 years. Kò sí country tó ń pè ní Arabic country tí mi ò tí ì dé rí. Mention a Arabic country I've never stepped my feet to in this world. Mi ò tí ì mọ̀ country yẹn in the whole world. Kuwait ni, Qatar ni, Dubai ni, Oman ni, I don't know Bahrain ni, I don't know that country in the world tí mi ò tí ì dé rí. Ẹ wo ìyá mi, tí ẹ bá lọ sí àwọn ìlú tá à ń sọ wọ̀nyí, gbogbo àwọn ẹrù òṣì, àwọn ẹrù ìyà tí àwọn àfáà yín, àwọn àfáà rádaràda tó ń pera wọn ní àfáà òṣì rádaràda ní Ìbàdàn ní àbí nílẹ̀ ní Ìlọrin káàkiri tó ń wé yẹn, tó máa gbèrò ìyà lórí yẹn. Ẹ sọ fún mi orílẹ̀-èdè tó ti ń wé ẹrù ìyà yẹn ní gbogbo àgbáyé. Kò sí in your world. Go to other world, go to other country and see. Even though Afghanistan, wọ́n wé ẹrù yẹn báyìí sódà dàbí satellite dish ní ṣe rí mọ́ṣáláṣí tó wà ní Ìbàdàn, tó wà ní Bódìjà nìbàdàn nìkan, ó ju mọ́ṣáláṣí tó wà ní Qatar. Yes, 5 good years mo ṣe wà ní Qatar last year November. Gbogbo mọ́ṣáláṣí tó wà gbogbo the whole country of Qatar kò tó mọ́ṣáláṣí tó wà ní Bódìjà lásán. I'm not condemning Islamic, but it require mentality, the wisdom of people. Ẹ wo gbogbo àwọn ilé tí Muftau àti àwọn ọba oníwò tó ń ṣe ní ilẹ̀ kìíní sìn. Ẹ wo gbogbo flag tó ń gbé jáde lánàá. As at yesterday, they are still raising some flags in ilẹ̀ Ìwó. Àwọn idiot, àwọn olórí burúkú gbogbo, they are bunch of idiots. Ilẹ̀ Yorùbá náà pè bí báyìí. Ìwọ tó bá ti lè ṣe ẹ̀sìn tí ilẹ̀ Yorùbá, go back to where they are doing it. Simple as that. So ó túmọ̀ sí wípé àwọn orílẹ̀-èdè tí ẹ̀ ń wò wọ̀nyí, àwọn náà ní àṣà àti ìṣe titi wọn. Ọba Olúwo lọ sí ilẹ̀ Saudi, kò ṣe lọ máa wàásù àwọn, kò ṣe máa sọ̀rọ̀ àwọn ìṣẹ̀ṣe ń bẹ̀. Why he joined them to preach what they believe? Why you cannot preach what our culture believe, our nation believe? Yoruba believe in the traditional culture. Why don't you preach it to them? Even nínú Bíbélì, nígbà tí kìnní lọ sí ìlú kan, tó dé ìlú kan, tó rí nǹkan tó ń ṣe ń bẹ̀, he joined them and be doing together with them. Orí níta wọ́n kọ́ síta, wọ́n ní sí Ọlọ́run àìmọ́, to unknown God, and he entered there. Bọ́n ṣe ń jó, ó dẹ̀ bẹ̀ sí ń jó pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó ń ṣe, ó dẹ̀ bẹ̀ sí ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Later ló ṣe wá sọ pé, ǹjẹ́ tẹ́ ẹ mọ̀ mí ní nǹkan tẹ́ kọ́ síta yẹn? Ǹjẹ́ tẹ́ ẹ mọ̀ mí ní ẹni tẹ́ ẹ ń sìn? He started preaching to them. So lẹ́yìn ìgbà tí ṣe bẹ̀ sí ń tọ́ wọn sọ́nà, ṣe bẹ̀ sí sọ bó ṣe jẹ́ fún wọn. So likewise, our land today, Yorùbá land is a culture, is a traditional land. Ìwọ tó bá mọ̀ pé o ò lè ṣe nǹkan tá a bá ń ṣe ń bẹ̀, lọ sí ìlú ibi tó ti ń ṣe é. Let all the Islamic people who refuse to tolerate our tradition, let them go to Islamic country. Kọ́lọ̀ bá ayé gbogbo wọn jẹ́. Any Christian that cannot condone the tradition in our land, let them go to Israel or Jew. Ibi tó wá ti wá. I'm a prophet of God. I don't go against my tradition. Ṣé rí, tí Ọlọ́run bá fẹ́ fìyà jẹyàn, January 1 ló ti máa bẹ̀rẹ̀, ó dá December 31 kó tó parí. Yes. Ṣé rí, tọ́lọ́run bá fẹ́ fìyà jẹyàn, èdè ló máa kọ́ máa gbà lọ́wọ́ èèyàn. Ọlọ́run máa kọ́ gba èdè lọ́wọ́ ẹ̀ ná. Tó bá ti gba èdè ní ọwọ́ ẹ̀, then àwọn àṣà àti ṣe àgbà tẹ̀lé. Then you lose the track. Ẹ wo àwọn Portugal bọ́n ṣe wà yẹn now. I live in Portugal. I can speak Portuguese very well. Arabic, mo gbọ́ Arabic dáadáa. Mo lè máa wá lè sọ fluently bí tàwọn yòókù, ṣùgbọ́n mo gbọ́ Chinese. Mo gbé ní ìlú China dáadáa. I live in Guangzhou for so many years. Mo gbọ́ èdè wọn dáadáa. Mo wá lè má lè sọ kó fluent bí titi wọn. Mo gbé ní Spain, mo gbọ́ Spanish dáadáa. Mo wá lè má lè sọ dáadáa bí titi wọn. What are you talking about?
These people, they have their own culture. They have what they believe. Egypt nǹkan ṣe àwọn Egypt ò ní nǹkan tó ń sìn ni. Ẹ lọ sí gbogbo China lẹ́ni, kò sí ilé tó bá dé nílùú China tó ẹ̀ ní òrìṣà níwájú ilé wọn, and they are doing good than us. They are better than us. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, wọ́n brainwash wa. Ní ilẹ̀ Áfíríkà, wọ́n brainwash wa, wọ́n gbé ẹ̀sìn wa, wọ́n download ẹ̀ fún wa, wọ́n lè gba nǹkan míì lọ́wọ́ wa. These people, they are the same sort of people that we talk to about religion, and they are the same sort of people that will buy our òrìṣà wa tó máa kó lọ sí ìlú titun wọn. Why are we so foolish like this? Gbogbo ẹ̀yin Muslim, gbogbo ẹni mo fi sọ, eré tó bá fẹ́ hate mi nínú kó hate mi. Tẹ bá fẹ́ satira yẹn, ló máa fa satira yín. I don't care. Èpè òkè ràn bèbí. That's it. We get it right from day one. That's just it. So àwọn ìjọba wọ̀nyí, wọn ò lè ṣe dáadáa. Don't ever expect good from this government, torí pé wọn ò ní ẹ̀mí Ọlọ́run ní ọkàn wọn. Kò sí ẹ̀mí Ọlọ́run ní ọkàn wọn. Ti gbé èṣù mì. Ẹni tó fọmọ ẹ̀, ẹni tó pa ọmọ ẹ̀ kó tó lè dé orí ipò, òní wọn fẹ́ kó nàánú yín. Don't be deceive yourself. Ní àwọn ìlú òyìnbó tá a wà wọ̀nyí, wọ́n máa ń lọ bẹ̀ with the heart of pé mo fẹ́ sin ìlú mi ni. They are not going there for their self interest. How many leaders in Nigeria go there for that for the for the for, to serve the masses of the or, well, to serve the masses? No, they are all go there because of their families. Self interest wọn ṣe ń lọ bẹ̀. Wọ́n ṣe ń jo ṣé ẹni tó pa èèyàn, tó pa a lot of people, tó gbé àpótí ìdìbò, tó pa èèyàn, tó ṣe oríṣiríṣi láti dé ipò, òní wá fẹ́ kó máa ṣàánú yín? Ẹ ń tanra yín. Get it wrong. Come on, wake up from your slumber. Ojú ẹ jí lójú oorun tẹ wà, torí pé kò lè possible. Nàìjíríà copy àwọn America system, but ṣé bí America system bó ṣe wà, ṣé bẹ́ẹ̀ Nàìjíríà ṣe ń practice ẹ̀? Wọ́n practice ẹ̀ bẹ́ẹ̀ náà.
Copycat.
Democracy tí wọ́n follow, they are not following the American democracy, because when we are talking about democracy, is for the government of the people, by the people and for the people. But Nigeria is not like that. Nigeria is a government of their self alone, not for anybody. It's a stupid of you if you still believe in one Nigeria, because the government there, they don't send you message. Wọn rán ẹ. Stupid nationalities of the nation. Ẹ wo àwọn governors wọn láìpẹ́ yìí tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tó fẹ́ kọ national anthem, tí wọ́n kọ Nigeria anthem? Wọ́n kọ Nigeria anthem náà. Orin Yorùbá Nation ni wọ́n kọ. Ẹ lọ wo anthem tí wọ́n kọ náà. The gathering, the multitude of all the Southwest governor of just like last week, nígbà tó ń ṣe Yorùbá National Day, ẹ lọ wo national anthem tó kọ bẹ́ẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, òun ni wọ́n kọ́ ń bẹ̀. Wọ́n ṣe kọ́ ara ẹ̀sìn kan bẹ́ẹ̀, wọ́n ṣe kọ́ ń bẹ̀. Yes, that is the people. They are camouflage people. They are not true people. They are useless government. I'm sorry for that country, because àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀, àní wọ́n ṣe mí, wọn ò ní ọjọ́ ọ̀la. Wọ́n ti pa ìran, wọ́n ti pa ògo. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó máa ń jẹ́ ṣẹ́rí. Wọ́n ní destiny can never be changed. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ ní Nàìjíríà. A lot of destiny have been changed in Nigeria. A lot of destiny have been killed. A lot of vision have been jeopardized in that country. Ẹ ṣé, ìyá mi. Thank you, ma.
Ẹ ṣé gan ni, bàbá. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tẹ́ tún kù sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Yẹ èmi mùsùlùmí lèmi, ṣùgbọ́n wọn kọ́ wa gan bí wọ́n ṣe ń ṣe nílùú yẹn. Wọ́n kàn fi ẹ̀sìn yìí, wọ́n kàn fi bò wá lójú ni. Wọ́n ti ń ṣe kọ́ yẹn àtọ̀làtọ̀. Mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó dẹ̀ fi fẹ́ lò ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bàbá Olúwo, ó yẹ káwọn ará Ìwó kójú kó tì wọ́n, torí ó ti sọ gan pé Ifá kọ́ ló mú òun sóhun tó bá lọ ṣe ní sáré, tó lọ ń ṣe orí, tó lọ ń ṣe oríṣiríṣi, kò ṣẹ̀tọ́. Ẹ mọ̀ pé gbogbo wọn gan wọ́n ṣe débẹ̀ náà, wọ́n ra po náà ni. Ṣùgbọ́n mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn ọ̀dọ́ yìí náà la máa gbára wa bá dẹ̀ ṣe ń ṣe náà. Àwa náà ti bá pẹ́ bèbí ti ṣẹ́jú àti jí àti jí. We are away from our slumber. Àjẹ́ kan tàn wá jẹ mọ́, wọ́n tàn wá títí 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 títí. Àwa náà ti báyìí pé gbogbo tí wọ́n ń ṣe, ara wọn ni wọ́n ń ṣe sí. Gẹ́gẹ́ bí ṣe sọ, democracy tó ń ṣe nílùú tiwa yẹn ní Nàìjíríà, wọ́n ṣe democracy o. Tẹ̀mí tó yẹ pé àpò ara wọn ni wọ́n ń ṣe sí, is for themselves alone, for their own selfish interest. Ìlú ń bàjẹ́, kò sí security, kò sí nǹkan kan.
President, àwọn ń gun jet káàkiri, wọ́n ti travel bá wá sí UK, àwọn èèyàn òró jẹjẹ àwọn bẹ̀tẹ̀, àwọn ń ṣọlá káàkiri àgbáyé tó.
Ìyá mi, ẹ má bínú, ẹ má bínú mà.
Yes sir.
Ẹ wo United Nations
Yes sir.
tí ó jẹ́ àjọ àgbáyé tí gbogbo orílẹ̀-èdè máa wá, ẹ máa gbé ìṣòro orílẹ̀-èdè títí yín, ẹ máa gbé wá bẹ̀. You come there to express what you are passing through, what you are facing in your nation. Ẹ wo dìdìrìn òpònú tó wá síbẹ̀ this year, the what they call the so called Shettima.
Vice president.
Vice president of àwọn ẹranko.
Àwọn ewúrẹ́.
Governor by mumu. President by dìdìrìn.
Ah.
Yes. Now, nígbà tó wá sí United Nations, kí ló wá sọ ń bẹ̀? Ó wá sọ̀rọ̀ pé àwọn Hamas, pé wọ́n yẹ kán gbòmìnira títí wọn.
Ó Gbòmìnira wọn sọ tiwa.
Ẹ wo orúkọ tí odidi vice president wá sọ ní, you that came here to represent your country.
Your country.
Ẹ wo nǹkan tó wá sọ ń bẹ̀ pé àwọn Hamas tó yẹ kó kán gbòmìnira títí wọn. He did not say anything about Nigeria.
Nigeria at all.
Nothing about what is going on in Nigeria that was said, that was mentioned. Pé ó yẹ káwọn yẹn ti gbòmìnira. Kí ló kàn án pẹ̀lú àwọn Hamas?
Kò yé wa o.
Kí ló kàn án?
Kò yé wa o.
Nothing. Ẹ wo dìdìrín idiot ọ̀kan lọ́mọ, bí ọ̀kan lọ́mọ àbí dìdìrín lọ́mọ. Ẹ wo kan tó sọ ní ọjọ́ mẹ́ta yìí, the voice is on everywhere. Ó máa padà regret lọ́jọ́ alẹ́.
Gbára Ọlọ́run. Ṣàlá.
These are the people we are looking. Ọjọ́ ọ̀la wọn, ọjọ́ alẹ́ wọn, ó máa bàjẹ́, ó máa ya wèrè ni.
Ah.
Wọ́n sọ wípé torí tí àwọn ẹ̀sìn o ò ṣe support àwọn Yorùbá Nation, pé you don't want Yorùbá Nation to come to reality, and that's why you support government, despite the fact you are not gaining anything from the government, but still yet you are still supporting them. Ó dà kó wà ní Maryland ní America bí báyìí, that stupid and lunatic and the bastard and idiot person.
Wọ́n sọ bẹ́ẹ̀ ìgbà tán ti rí ìjọba ṣe, wọ́n ń ṣe ní
So if we are to say the truth, ẹ mọ̀ pé àwọn people wọ̀nyí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. They know what they are doing.
But
They know what they are doing. Ìtàn, the history will come for them.
Wọ́n gbára Ọlọ́run.
History will come for them. Whatever they are saying today is in the history. History will come for them tomorrow because they don't know what they are saying. They don't know what they are doing. America tí gbogbo wọn sá wá, Germany tí gbogbo wọn lọ, UK tí gbogbo wọn lọ, tí àwọn ìjọba títí wọn tó ń bá ṣe bẹ́ẹ̀, will they go there to benefit of what they are getting there today? No.
No.
Ẹ ṣé ìyá mi, thank you ma.
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn tó ẹ bá wa dá sí nǹkan tí ó wà lẹ́yìn o. Tẹ́ bá ní ìbéèrè láti bi àwọn àlejò wa ti alẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ pè sórí nọ́mbà tó wà lórí system yìí láti bá wa dá sí àbí láti béèrè ìbéèrè lọ́dọ̀ bàbá wa. Opportunity ta ní rèé láti gbé wọn wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ètò. Ẹ ṣé gan ni, a dúpẹ́. So nígbà tí mò ń dúró de àwọn èèyàn wa kán bá wa pè wọlé, mo tún wá fẹ́ béèrè wípé irú bí a ṣe ń ṣe rally yìí, tí à ń agitate pa fẹ́ gba ìjọba tiwa, gẹ́gẹ́ bẹ́ ṣe sọ wípé tọ́lọ́run bá fún wa níjọba wa tiwa gbà, à ní jẹ́ kí ìwà ti Nàìjíríà yìí kó bá wa débẹ̀, torí oríṣiríṣi ni wọ́n ti fi ba ayé àwọn jẹ́, tó jẹ́ pé wọ́n tiẹ̀ fẹ́ sòótọ́. Ọmọ 17 years, ó ti ń yíyàn lọ́rùn, ó ti ń gé ahọ́n, ó ti ń gé ọkàn láti fi lè ṣe oògùn owó. Àbẹ́ẹ̀rí bí wọ́n ṣe torí ayé àwọn youth wa dà, ó lórí gbìmọ̀ pé wàá rà wọ́n padà. Wọ́n á fẹ́ bèrè lọ́wọ́ yín wípé gẹ́gẹ́ bí àwọn youth wa yìí tó jẹ́ pé nǹkan tí wọ́n ń jẹ náà ni wọ́n wá kiri, àbí nígbà tí wọn kúkú jọ lọ iléèwé tí wọ́n ṣe, ǹjọ́ tẹ̀ ní kankan tí ó wà ní ilẹ̀ lọ́wọ́ báyìí láti ẹ̀ ti fi support gbogbo nǹkan táwọn kan bá tẹ̀ fẹ́ ṣe nípa ìrìn àjò yìí, pàápàá jùlọ àwọn youth wa tó wà ní ilẹ̀, tó wà nílé nílùú àwọn ìlú wa nílẹ̀ Yorùbá? Mo fẹ́ béèrè
Ẹ ṣé gan ni ìyá mi, thank you so much. Yá, àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bá a ṣe sọ ní àkókò tá a wà, àwọn ọ̀dọ́, a ní ètò fún àwọn ọ̀dọ́ pápátá. Lákọ̀ọ́kọ́, a ṣe ètò, a gbé ètò kalẹ̀ fún agriculture. When we talking about the agriculture, ó lọ nípa ti ohun ọ̀sìn àti ohun ọ̀gbìn. A fàyè sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá ní, tó bá ready fún yálà ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn, kó yọjú.
A ṣètò sílẹ̀ fún wọn. Ilẹ̀ wà, we have a lot of land táwọn èèyàn fún wa láti fún àwọn èèyàn láti fi dá oko, tàbí tó bá fẹ́ ṣe ohun ọ̀sìn, láti sin ohun tó bá fẹ́ wù ú. We have a provision for them. Ìyẹn number one. Number two, a gbé ètò kalẹ̀ fún àwọn ICT, àwọn IT. À ń kọ́ àwọn èèyàn nípa ohun tó ń pè ní ayélujára. Kò sí àrà tí ẹ lè fi ayélujára dá. Àwọn ọ̀dọ́ gbé ètò yìí kalẹ̀, ọ̀fẹ́ ní, kì í ṣe àgbo lọ́wọ́ anybody. All what you just need to do is just to register as a youth member, that is all. À ń kọ́ àwọn èèyàn ní ètò yìí, ọ̀fẹ́ la sì ń kọ́ àwọn èèyàn. Ẹ wá gbọ́, tá a bá tó wá kọ́ àwọn èèyàn tán, téèyàn bá ṣe tán, a tó fún wọn ní the laptop tá à ń pè ní mímọ̀ kan tó máa ń pè ní Yorùbá. A máa fún wọn ní laptop free of charge láti máa fi ṣiṣẹ́ nǹkan tí a kọ́ wọn. Bákan náà ni a ní ètò fún àwọn tó bá fẹ́ fly drone. Ṣe rí ayé àtijọ́, àwọn èèyàn máa rò pé drone, pé it's just for surveillance alone ló wà fún. No, à ń lo drone fún ohun ọ̀gbìn, a fi ń wet oko, a fi ń monitor oko, a fi ń gbin nǹkan. There are some drone tó kún máa plant seed. There are some drone tó kún máa wet oko. There are some drone tó kún máa tó máa ṣiṣẹ́, tó máa ṣe a lot of things ni wọ́n lo drone fún. À ń ní àwọn èèyàn tá a tún kọ́ fún drone náà. Ọ̀fẹ́ ní gbogbo nǹkan tá à ń sọ yìí, a ò gbowó ẹnikẹ́ni. And when we train you, we also provide drone for you, your certificate. Bákan náà ni a ní ètò fún àwọn àkàndá èèyàn, àwọn àkàndá wa, a ní ètò fún wọn. In respect of whatever you are doing or you want to do, we are giving them the maximum support. Bákan náà ni a ní ètò fún àwọn tó wà talented. Yálà orin ló mọ̀ ọ́ kọ, ijó ló mọ̀ ọ́ jó, game ló mọ̀ ọ́ gbá, bóyá football ni o, bóyá soccer ni o, whatever you can do. A yẹ kí ni a ní ètò fún wọn tá à ń fún wọn ní full support. Bákan náà ni àwọn bí àwọn tó fẹ́ ṣeré orí ìtàgé, àbí àwọn tó mọ bọ́ọ̀lù, àbí àwọn tó ní ẹ̀bùn kan, bíá irú like there's one boy we are looking for up till now, we have not get the guy tó fi òkúta tó fi generate iná. These are the people we are looking for láti kíni, láti sọ de èèyàn láàrin wa. A máa rí àwọn ọmọ kékeré, ọmọ 8 years, ọmọ 7 years, tó máa fi slippers náà sọ àwọn paper, tó máa fi building, tó máa fi construct about 20 story building. Where are they? We are looking for them. Youth are looking for them. They are our future.
Bẹ́ẹ̀.
We are looking for a lot of people, talented and gifted people in society. Tí àwọn pé ọjọ́ làwọn eléyìí tí àwọn ìjọba ló kéde fún wọn náà tí wọn ò ní plan fún, àwa ní plan fún wọn.
Kódà.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ bá wa share ètò yìí kó bá dọ̀dọ̀ àwọn èèyàn wa, àwọn tó ní ẹ̀bùn lóríṣiríṣi, àwọn talented people, àwọn tó ní òye, tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tí wọ́n mọ̀ ọkàn tí wọ́n ṣe. Let this program get to them. We need them. We will train them without collecting 10 kobo from them and they become great in society. Ṣe rí ìran Yorùbá, ìran tó ní agbára ni.
Honestly.
Ní Amẹ́ríkà bíbá yìí, I don't know bóyá ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń gbọ́, the best medical doctor in America today is from Yoruba land.
Bẹ́ẹ̀ni.
This man, ó ṣe surgery fọmọ oyún oṣù 2, ó gbé jáde nínú ìyá ẹ̀, ó ṣe surgery fún títà padà síbẹ̀. How wonderful he is!
Very wonderful.
Ọmọ káàárọ̀ oòjíire ni now.
Excellent. Long.
Gatwick Airport in the UK, ọmọ Yorùbá ló ní.
Bẹ́ẹ̀ni o.
We are best in the world.
Oh yes.
Mi ò mọ orílẹ̀-èdè tẹ́ máa dé lẹ́ni tẹ́ ní bọ́mọ ní Yorùbá ń bẹ̀. When ìgbà tí bàbá wa Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, tó wá sí Amẹ́ríkà ní February, if I'm not mistake, ní Pennsylvania, the American secretary, ó mention ẹ̀ nígbà when he was addressing him, ó ní Yorùbá, they are the largest ethnic in Africa.
We have covered over 30 countries in the world. Yorùbá have covered over 30 countries in the world. Ní Brazil nìkan, population Yorùbá nìkan tó wà bẹ́ẹ̀ is over 70 million. I was in Namibia. Namibia is not even up to 2 million in population. Gambia, what is population? Guinea-Bissau, what is their population? Cabo Verde, what is their population? All these countries I mentioned, they are a country. Yes. Guinea population, Equatorial Guinea. Guinea population, Burkina Faso. Guinea population, Botswana. All these countries, wọn ò tó state kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ilẹ̀ káàrọ̀ òjíire. Namibia is just 1.8 million. Wọn ò tó Ọ̀ṣun State. Ọ̀ṣun, even wọn ò tó state kan ní, wọn ò tó local government kan ní Lagos. We are the greatest. Yorùbá is the greatest. So we are the largest ethnic in the whole Africa. Largest ethnic in Africa. We are the one. Ẹ ṣé gan, ìyá mi. Thank you, ma.
Ẹ ṣé gan ni, kódà ẹ kúṣẹ́ takuntakun. Ilé ìtẹ́tí sọ lálẹ́ báyìí, ẹ̀yin èèyàn wa, wọ́n ní àǹfààní wà fún àwọn youth tó wà nílé. Ẹ bá wa like ètò, ẹ bá wa share, ẹ bá wa subscribe, ẹ bá wa pín in káàkiri fáwọn youth wa. Ìtàn sọ pé ebi ń pa wá, kò yẹ kébi tó ń pa wá pẹ̀lú iṣẹ́ táwọn bàbá wa ń ṣe takuntakun. Iṣẹ́ yìí tó ń ṣe yìí, iṣẹ́ ńláńlá ni, iṣẹ́ gidi ni, owó náná sí i pẹ̀lú ìjọba tí ò ràn wá lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí, ìta ti sùn, ó ti tó. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ìbéèrè mi tó wá sọ́dọ̀ yín pé gbogbo iṣẹ́ tẹ́ wá ń ṣe nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàlẹ̀ òjìrè, ǹjẹ́ ó ní bẹ́ẹ̀ ṣe monitor tó dà wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà nílẹ̀ káàlẹ̀ òjìrè, wọ́n ti da lúrú pọ̀ mọ́ ṣàpà, bóyá tẹ̀lé fúlàní lára àwọn tẹ̀ tẹ̀ ràn lọ́wọ́? Báwo ni ẹ ṣe máa make sure pé àwọn tí wọ́n ń jàǹfààní nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú owó àti ògùn ojú ara yín tẹ́ ń ṣe yìí, pé àwọn ọmọ original Yorùbá, ọmọ ọkọ pàtàkì Yorùbá ni àwọn tí wọ́n ń jàǹfààní ètò yìí, bàbá? Ẹ ṣe.
Ẹ ṣé gan ni, ìyá mi. Wọ́n ní bí alápatà bá fẹ́ pa màálù, ó mọ pápá sẹ̀ẹ̀sẹ̀.
Ẹ pa mìíràn.
Nípa abẹ́rẹ́ báyìí ní kò sì tàn. Nísìnyí tó bá ní èmi sìn gẹ́gẹ́ bí èmi, tó bá ní ibo ni mo ti wá, mo lè sọ wípé ọmọ Àkúrẹ́ ni èmi. Tó yé mi, ọmọ Àkúrẹ́ ni èmi. Tó bá ní kí n sọ oríkì mi, oríkì Àkúrẹ́ àtoríkì agboolé tí mo ti wá, I must be able to say it.
Ẹ ṣeun.
Àkúrẹ́ olóyè mẹkùn, ọmọ amúdàsílẹ̀, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ amúdàsílẹ̀, gbogbo ẹnu pa ni. Ayé ṣàkúrẹ́ kíbò nàlà, Àkúrẹ́ ló méjọ péjèèjì làlà, àlà kan perí, àlà ṣe bí àlà domi ọmọ. Ìyá lọmọ wá, ìyá lọmọ ẹkùn. Now, tó má ní kí n sọ oríkì ilé tí mo ti wá, èmi ni ọmọ onígi mẹ́ta òkè ẹ̀dà. Òkè ẹ̀dá tìmọ́ tìmọ́, ọmọ onígi mẹ́ta kan bùlàbùlà kókóró dìde, ikó ṣe ọ́ kókóró dìde, ẹrú la ìwọ̀fà làwọn.
Ẹ ṣeun.
Now, tó bá wá pé èèyàn sì pé òkè o, ọmọ ibo ni ẹ́? Òkè o, ọmọ Ìbàdàn ni èmi. Kí ló rí Ìbàdàn? Ìbàdàn mèsì ọgọ, àbí Ìbàdàn òjòrò sùn, Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, olódògbé kẹ̀kẹ́ lójú ogun, Ìbàdàn níbi tí ò lè gbéjàre olóhun, ẹ̀yin náà sì á gbé bẹ́ẹ̀ ń sẹ́ẹ̀rẹ̀ pé bẹ́ẹ̀ tẹ̀sán ọ̀dà ni.
Ẹ ṣeun ṣeun.
Ṣé you understand? Kò sí bó ṣe lè sọ pé ọmọ Yorùbá ni ẹ́ tó ò ní níbi tó ti ṣẹ̀ wá, tó ò ní mọ nǹkan kan nípa oríkì ìlú, nípa ìlú yẹn. A mọ̀ wọ́n dáadáa, we know them.
Ẹ ṣeun.
Bíbélì gan sọ, ó ní àwọn àgùntàn mi mọ̀ mí, mo sì mọ àwọn àgùntàn mi. Bíbélì tẹ̀sán pé nípa ìwọ̀n àti níṣe wọn làwọn ṣe kíni làwọn fi dá wọn lẹ́jọ́. We know them. A ní àwọn bá a ṣe ń ṣe é, bá a ṣe ń get wọn. Àìmọye àwọn tá a ti detect lé àwọn láàárín àwọn youth, àìmọye àwọn tó register. When we say come and register, come and do this, a lot of them registered and we detect, we discover them. This one is not part of us, this one is not Yorùbá.
Ẹ ṣeun.
Ẹlòmíì ọmọ Fúlàní ni, ó tún ń pa òwe ju ọmọ Yorùbá lọ, ṣùgbọ́n kò sí bó ṣe òwe ju ọmọ nídìí lọ tá ò ní mọ̀ pé òwe ọmọ àlè ní ọ̀sẹ̀ àní òun ṣe ara wa.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ni.
So à ń ṣe iṣẹ́ yẹn fẹ́ pé ọlọ́dẹ fún wa ṣe.
We discover them seriously wípé they are not part of us.
Ọlọ́run á máa
We know them and they know that we really know them.
Ṣe gan.
So a ò da irú pọ̀ mọ́ ṣàpà. A mọ nǹkan tá à ń ṣe, ọlọ́dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé gan nìyá mi.
Ẹ ṣe gan-an, Ọlọ́run á máa fún iṣẹ́, á máa ràn yín lọ́wọ́, àṣírí á máa bò. Iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe dé ibi àpẹẹrẹ kọ́ sí tí yẹ kí ìjọba kó ṣe, òun náà lẹ́ ń ṣe yìí. Àjọ káwọn youth wa ọ̀fẹ́ kankan wà níbẹ̀, kankan sọ wọ́n di ẹdun arinlẹ̀ ló wàá ràn yín lọ́wọ́, àdúrà wa gbà. Tó ààrẹ ọjọ́ músolókùn àti lo wákàtí kan àbọ̀ ó ti lé, torí àkẹ́fẹ́ tó ètò wa kó ju wákàtí kan lọ, so that kò ní jẹ́ pé oúnjẹ dátà àwọn èèyàn wa. Kó tó di pé a wá mú ètò náà wá sí òpin, mo tún fẹ́ sọ fún àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí pé bàbá wa CSI wọ́n bọ̀ ní United Kingdom ní ọjọ́ Friday. A máa lọ fún dinner pẹ̀lú wọn ní Saturday, la máa ṣe 1 million mega rally. Bàbá wa gan tó wá sọ̀rọ̀ àwọn náà bọ̀ ní UK, àjọ máa ṣe rally náà ni, àjọ máa ṣe dinner lọ́rùn. Olúwa pa ọ̀nà mọ́, ẹ bá wa láyọ̀ àtàlàáfíà. So ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ ètò wa, ẹ bá wa wá síbi rally, bá wa wá síbi dinner. Ẹ bá ti pe nọ́mbà tó wà lórí ìkànnì yìí, àá fún yín lálàyé tó kún rẹ́rẹ́. Bá wa sọ fún àwọn èèyàn wa kájọ fọwọ́sowọ́pọ̀, nítorí pé àgbájọ ọwọ́ náà la fi ń sọ àjà, torí nǹkan tá à ń gbé lọ́wọ́ náà ni ìran wa tó ń parẹ́, tí wọ́n fìyà jẹ wá, tó jẹ́ káwọn youth wa kán fẹ́ ní ọjọ́ ọ̀la. A fẹ́ kí ọjọ́ ọ̀la àwọn youth wa fẹ́ kó dára, a fẹ́ ká parẹ́, a fẹ́ kí ìran wa náà kó parẹ́. Ìyẹn ló mú ká máa ṣètò ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Bá wa tún like ètò wa, ẹ bá wa subscribe, ẹ bá wa like ẹ̀. Òbí bàbá wa dẹ̀ ṣe sọ pé àǹfààní wà fáwọn youth tó wà nílé láti kọ́ṣẹ́, láti dá wọn lẹ́kọ̀ọ́, ìmọ̀ràn kan tó ń fi ràn wọ́n lọ́wọ́ ó ti wà níbẹ̀. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pe nọ́mbà tó wà lórí ìkànnì náà láti tún gbọ́ ìmọ̀ràn sí nípa rẹ̀. Ẹ ṣé gan ni bàbá wa. Kó tó di pé mo wá jẹ́ kẹ́ ẹ máa lọ, mo wá fẹ́ ẹ ti sọ náà mọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ tó wá fi ṣe one round up fún wa wípé ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn youth wa, torí a mọ̀ pé àwọn ìjọba wa báyìí wọn kúrì tiwa rò, 2027 ni wọ́n ń lé. Kí lẹ fẹ́ bá wa sọ fún wọn pé kán padà lẹ́yìn wọn, kán máa bọ̀ nílé, ká fọwọ́sowọ́pọ̀ ká lè rí ilẹ̀ Yorùbá wa gbà, torí ìta àtijọ́ jìyà níbẹ̀ ó ti tó, ìyà kì í ṣomi ẹ̀kọ́, kọ́ ló má jẹ́ ká jìyà. Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé gan ni ìyá mi. Ṣe rí advice wa fún àmọ̀ràn wa fún àwọn ọ̀dọ́ nílé, ó ní wípé tí a bá mọ ibi tá à ń lọ, ó yẹ ká mọ ibi tá a ti ń bọ̀. Ibi tí ẹ̀ ń lọ ẹ ò mọ̀, you don't know it. Ṣùgbọ́n ibi tá a ti ń bọ̀, ẹ jẹ́ ká rántí ẹ̀. Ibi tá a ti ń bọ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Ẹ ká sì rántí wípé kò sóhun tí a lè ṣe, àgbájọ báyìí la fi ń sọ̀yà, fọwọ́ sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọ̀dọ́, enough of all the deceit, enough of all the wasting of life. Àwọn olóṣèlú wọ́n fi ayé wa, wọ́n fi ta kite. Àwọn olóṣèlú wọ́n fi ayé wa, wọ́n fi jó gẹ̀lẹ̀tẹ́. For how long we continue to do this? Enough is enough. Èmi gẹ́gẹ́ bí tí ẹ yàn gẹ́gẹ́ bí olórí yín ní diaspora, tí òun Comrade Omeyo tí ẹ sì yàn wọ́n gẹ́gẹ́ bí olórí wa ní ilé, we said no, we are your voice, we are your leader. Ẹ mọ̀ pé a lè ṣe é lẹ ti fi wá síbẹ̀. We are going to fight for your right. We are going to fight for anything. We are going to stand with our last drop of blood to make sure we actualize our great nation for you. We don't mind. Awolowo sacrificed a lot of things. He became an hero today. We are ready to become an hero of tomorrow for you guys. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. All what we need from you is your support. Rise up and stand for your right. Fight for your right. Anywhere tẹ́ bá wà, tó bá ti ń fẹ̀tọ́ yín dùn yín, ẹ fà ń bẹ̀, ẹ fa wàhálà ń bẹ̀, ẹ dá wàhálà sílẹ̀ ń bẹ̀.
Yes. Don't take no for yes and don't take yes for no. Ẹ dá gbogbo ẹ̀rú. Let them know that we are ready for Nigerian government. We are ready for Nigerian government. Nigerian government is not our friend. We can never be their friend forever.
No.
Never. Since they refused to give us the peace in our land, we stand to tackle them. We stand to fight for our rights. We stand to let them know that no, enough is enough. For how long we are going to stay? Tamado lẹ́yìn odi. Millions of people are dying daily. Ẹ wo àwọn tó lọ kú ní Mediterranean Sea ní nǹkan bí 2 weeks ago.
Bẹ́ẹ̀ni.
They are looking for green pastures. When we have the green pasture back in our home, but the people are going out to look for green pasture. Enough of all this. We don't want to lose our youth anymore. Ẹ wo man tó pa ní Kwara State of recent, Jagun. The youth, we are still mourning him today. We don't want to lose our youth anymore. We don't want to lose anybody. Youth, we don't want to lose any one of you anymore. Your life is so precious to us. We are your leaders. We stand for you. We want to speak for you. We want to stand for you. We want to fight for you. We don't want your life to be wasted anymore. And it is time for you to work together with us. It is time for you to cooperate with us. We want to work together and see how great our nation will be. Please, we are begging you today. Enough of all the government usage, use and dump. We are ready. Tí Nigerian government bá gbé wa ní gbígbóná, we give them back to back. Tí Nigerian government bá gbé wa ní tútù, we take it softly with them. Wherever and whatever and however the Nigerian government bring it for us, we are ready to face them. We are not afraid of anybody. Tinubu, we are not afraid of you. Nigerian government, we are not afraid of you. Anybody in Nigerian government, we are not afraid of anybody. We are standing for our rights and we are fighting for our rights and we fight to the last. Nothing will happen. We are ready. Youth, get ready. We are the powers of the nation. We are the voice of the nation. We are the strength of the nation. And we are the decision makers in any nation we are. We want to make decision in that land that we are the youth and we are the future of tomorrow. We reject all the stupid and the ideas of all this bad leadership in that country. We don't want them anymore. We want our nation. No Nigeria, but we want our nation. We careless, we fearless, we borderless. Whoever it might be, we don't want to know. Hand with them. Tinubu, hand with you, hand with any government in that country. We are not for any one of you. We are for Yoruba nation. We stand for Yoruba nation. If you kill us, we are going to attack you back. Youth are ready to attack you back if you kill any youth anymore. Because you are the father of the Fulani people. We are just three tribes in Nigeria. Yoruba, Fulani is not in our country. They are not part of us. We don't know where they belong to. All of a sudden, we just see them on our land. So ohun tí wọ́n ṣe ní ilẹ̀ Haúsá, ẹ̀rọ gbogbo ilẹ̀ náà ti lé ní Fúlàní ló ń jọba ń bẹ̀. Wọ́n pa gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá tán, Fúlàní enthrone them. Wọ́n pa gbogbo ilẹ̀ Haúsá tán, Fúlàní ló ń jẹ gómìnà nílẹ̀ ní north lẹ́ni. All the governor in the north today, they are Fulanis. All the ọba in north today, they are Fulanis. We refuse to allow them to be our government, our president, our king in our land. Yorùbá ò ní gbà fún yín o.
Ẹ ṣe, bàbá tó youth wa, ẹ̀yin ọ̀dọ́, ẹ bàbá yín sọ̀rọ̀ taratara, Nǹkan tó kọ́ wọn lára pé báwọn youth wọ́n ṣe ń pa wọ́n tí wọ́n ń bọ
So we are not going to allow them to continue killing us in our land. And we don't care. We don't care what anybody is bothered to do in that country. We stand for our rights and we stand for our nation. What we want in that country is Yoruba nation. Ẹ ṣé.
Ẹ ṣeun gan ni, bàbá. Òun náà lẹ ti gbọ́ yẹn, youth. Ìmọ̀ràn náà ni wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká dìde fún ẹ̀tọ́ wa, ẹ má jẹ́ ká ṣe jàgídíjàgan. Jẹ́ tó bá ti tásìkò, nǹkan tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká follow àwọn leaders wa. Ọ̀rọ̀ náà ti sọ yìí, ìrànlọ́wọ́ wà káàkiri tá a lè get. Ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́ so that ara gba ilẹ̀ wa jẹ́jẹ́. Ìyà tó jẹ wá yìí ti tó. Bí bàbá yín sọ̀rọ̀ taratara pé bí wọ́n ṣe ń pa àwọn youth tí wọ́n jẹ́ kán máa bọ́ lọ́ọ̀jà wọn jẹ́ olókàn wọn lọ́ra tẹ́lẹ̀ yìí. Ẹ̀jọ́ wọn ni Òmíyọ̀ ní youth leader nílẹ̀ wa lọ́hùn. Tẹ́ bá fẹ́ ní information, ẹ lè pe nọ́mbà tó wà lórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká dúró ṣe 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 ṣe, má jẹ́ kí ìran wa kó parẹ́. Ìjọba tó wà níta, wọn ò rí tiwa rò, wọn ò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Gbogbo ẹ̀ báwọn èèyàn ṣe ń kú sórí Mediterranean Sea, àwọn kan tó wà ní Mali, ìyà ló ń jẹ wọ́n, láwọn fẹ́ wálé, wọn ò tọ́jú wọn, ṣe náà wọn ò fún wọn níṣẹ́, wọn ò fún wọn lówó. Ẹlòmíì ò ti talé àtọ̀nà láti fi lọ sí ìlú láti wá ọ̀rá jíjẹ mímu, síbẹ̀síbẹ̀ náà kò tún rí ọ̀nà àbáyọ náà ni. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ wa, ká jáde. Tá a fẹ́ ṣe ní UK náà, àwọn youth wa all over the world náà ti ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní on the 12 náà ni. Ẹ darapọ̀ mọ́ láti jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kíní kó bàa lè jọ gún régé, torí ilẹ̀ wa là fẹ́ kó parẹ́. A fẹ́ pariwo lọ sí United Kingdom, ibi tán ti ń ṣèjọba, wọ́n wá gbà wá tó láwọn náà fi agídí so wá pọ̀. So ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run, Ọlọ́run á ràn wá lọ́wọ́, àní pẹ̀dí. Àwọn youth wa tí wọ́n ti pa, ó ti tó gẹ́. Lọ́dúnmọ̀lẹ́ pé wa dúró sílé àtọ̀nà wa, àní pẹ̀dí. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè, táwọn ipá wọn lárí lásìkò yìí náà tán ló ṣe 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 ṣe. Bàbá, Ọlọ́run á fi ọdún kí ọdún yín, ẹ̀ní kú mọ́ wa lọ́wọ́ báyìí, á rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá CSI náà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á máa fún yín ṣe. Ìta wa fẹ́ ṣe ní United Kingdom ní Friday, Saturday, Sunday, Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́. A fẹ́ fi showcase ara wa ni pé ìyà tó ń jẹ wá ti tó gẹ́ẹ́, wọ́n tú wa lẹ̀, torí wọ́n náà gidi wọ́n fi so wá pọ̀. 100 years marriage tí ò yídìí kankan. Àbùrùnra ní ìsìnbá ó ti pé 64 years, ọmọ náà rákòrò kò jókòó, ẹ rí i pé nǹkan mìíràn ti wọ̀ ọ́. La fi wá ń pariwo pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jáde, ká jọ ṣe ètò yìí kó lè gún régé. Rally tá a fẹ́ ṣe báyìí ní United Kingdom, ìbẹ̀rẹ̀ ní gbogbo àgbáyé fi mọ̀ wípé ìyà ń jẹ wá, a fẹ́ lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, èdè wa ò papọ̀, àṣà wa ò papọ̀. Àwọn òyìnbó wọ̀nyí tí wọ́n so wá pọ̀, àwọn kan ti mọ̀ pé wọ́n ṣe mistake ni wọ́n ti ń sọ. Àwọn náà wá fẹnu ara sọ wípé bẹ́ẹ̀ ni wọ́n fi mistake náà fi so wá pọ̀, a fẹ́ lọ. Ọlọ́run á lọ́wọ́, àdúrà wa gbà, àní ṣàṣetì. Bàbá wa, mo kí yín lẹ́ẹ̀kan sí gan ni, ẹ ṣeun, ẹ̀ka tó tónu, ọpọlọ yín ò ní dọ́bà, ẹ máa rí wí, ẹ máa rí sọ. Àwọn youth náà tẹ̀lé ń kó lọ, Ọlọ́run á máa dúró tì wọ́n, ẹ ní pẹ̀dí, àwọn náà ò ní pẹ̀dí, Ọlọ́run á máa fún yín ṣe, àpò yín ò ní ẹ̀ní kan ìsàlẹ̀ láti náwó, owó àti tẹ̀ ná, Ọlọ́run á fọ̀pọ̀lọpọ̀ rọ́pò, ẹ máa rí ṣe o. Ẹ ṣé gan ni, a dúpẹ́, àmọ́ lóore. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi ni tí a pè yín tí ẹ jẹ́ wa, ẹ ṣé gan ni. Mo kí bàbá mẹ́tò, wọn ò ráyè wọlé, bàbá wa Pásítọ̀ Ọlátúnjà, àwọn náà wọlé, volume microphone wọn náà kò tó ṣiṣẹ́ tó bó ṣe rí lọ́sẹ̀ nìyẹn. Ẹ bá wa gbà bẹ́ẹ̀, ẹ má bínú sí wa. Ẹnjìníà wa náà yàgbóyàjù ọlọ́wọ́ bọ́tìn, ẹ ṣé gan-an, a dúpẹ́. Ẹ̀yin èèyàn wa tẹ́jọ́ wa lórí YouTube, mi ì rí orúkọ bẹ́ẹ̀, mo ti rí comment tẹ bá wa ṣe àtẹ bá wa tẹ bọ́tìn, ẹ ṣé gan-an ni, a dúpẹ́. Ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa share ètò yìí. Nǹkan bàbá sọ lálẹ́ yìí ó ṣe pàtàkì pàápàá fáwọn youth wa nílé. Ọ̀rọ̀ ebi ń pa wá, àrùn jẹjẹrẹ wa wọ́n ń pa wá, kò yẹ kó tó ń sí níbẹ̀ mọ́. Ẹ jẹ́ ká ṣèrànwọ́ tá a bá lè ṣe, ìrànlọ́wọ́ ti wà. Ẹ jẹ́ ká jẹ àǹfààní ìrànlọ́wọ́ yìí, kọ́lọ́run Olódùmarè kó ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Àbíkẹ́ Akínpẹ̀lú, ìfikàlẹ̀ sílẹ̀ United Kingdom ní ìlú ọba. A dúpẹ́ fún ètò tí alẹ́ tó kò ní jù báyìí lọ́nà tí a máa tún dágbére fún ara wa yìí pé òjò kù tó di ọjọ́ 8 ní agbára Elédùmarè. Bàbá wa, ẹ ṣé gan ni o, àmọ́ lóore. Olúwa máa jẹ́ kó jẹ́ yín ṣe o, ẹ̀ní sì wẹ̀, ẹ̀ní sì sọ, àdúrà wa máa gbà ọ́. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣé kan ní ìyá mi. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ará ilé, a kí yín pé ẹ kú àfojúsùn alátàárọ̀. Fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè mí fún ìdí kan tàbí òmíràn, àwa ọ̀dọ́ à ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ sìn. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ tàbí tẹ́ bá ní ìbéèrè kan, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi.
Yálà níbikíbi tí wọ́n tẹ wà, +1 803 846 1116, +1 803 846 1116. Màá tútù pè lẹ́ẹ̀kan sí: +1 803 846 1116. Tẹ bá pè mí, ẹ má jẹ́ ó surprise yín pé fúnra mo máa gbé, fúnra mo máa gbé kọ́ yẹn. And ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ wo, tẹ́ fẹ́ meet wa, èmi àti olóyè Ìgbòho a máa wà ní orílẹ̀-èdè United Kingdom ní ọ̀sẹ̀ yìí ní agbára Ọlọ́run fún World Mega Rally tí a fẹ́ ṣe pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Èdùmàrè. Mo máa wà available pẹ̀lú máa wà bẹ́ẹ̀ o. Ẹ máa rí mi àti olóyè one on one, live and direct. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ olóyè, ẹ máa rí olóyè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ Ológun Lolúwa, ẹ máa rí Ológun Lolúwa. Ológun Lolúwa will be there live and direct pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa rí mi báyìí one on one. Kì í ṣe pé orí TV mọ́lẹ̀ tí máa wò mí, kì í ṣe orí program lẹ́ tí máa wò mí. Ẹ máa rí mi báyìí live and direct, one on one. Tẹ́ bá fẹ́ fọwọ́ kàn mí, ẹ fẹ́ ya fọ́tò, ẹ fẹ́ ṣe gbogbo ẹ máa rí mi. Mo máa available, ṣùgbọ́n mo máa fi dẹ́yìn wá lójú. Ẹ má yẹ kẹ́rù bà yín o. Gbogbo ẹ̀ tẹ́ ti ń sọ pé ó lulẹ̀, ó ti wà ní orílẹ̀-èdè UK, ó wà ní orílẹ̀-èdè UK, kò kàn wá.
At all.
Tó bá ṣe rádaràdá rádaràdá, máa padà ṣe at last ni. A ò kí ẹ̀ anything tó bá gbé wá, a máa gbé pàdé ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Olóyè is on the ground, Ológun Olúwa is on the ground. That is, our warrior is on the ground, the national youth leader is on the ground.
That. Wow.
Yes.
Up Yorùbá.
Baba Akintoye is not there, but Olóyè is there and Ológun Olúwa is there.
there, but
We are three in one. We are three in one. Baba, Olóyè, Ológun Olúwa, we are three in one.
Oh,
So once Olóyè is on the ground and Ológun Olúwa is on the ground, ẹ fọkàn yín balẹ̀. Insurance cover gbogbo yín. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. We are there for you. We are there to protect you. We are there to speak for you. We are there to see anything. We are there. No problem. Ẹ fọkàn yín balẹ̀ o. No problem. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ pàdé wa ní rally tó máa wáyé ní orílẹ̀-èdè United Kingdom ní ọjọ́ Saturday on the 12 ní London and on the 13 ní Manchester and on the 11 fún dinner night pẹ̀lú olóyè fún ọjọ́ birthday wọn.
Bẹ́ẹ̀ni o.
Kọ́kọ́ máa kán sí gidi.
Oh, yes.
Kọ́kọ́ máa kán sí gidi, ó máa ní agbára.
Ó
ó máa dùn, ó máa ná, ó máa ta. Ẹ wọ́n sọ pé ó máa ta lẹ́nu, ó máa ta lẹ́nu, ó máa ta lẹ́nu. Ẹ ṣé gan ni. Thank you so much, ma. God bless you, ma.
Ẹ ṣé gan.
It is well with you.
Thank you so much. Àwa náà ń bọ̀ níbẹ̀ o. With the dinner and the rally and Manchester, we are all together. Àgbágbọ́wọ́ la fi ń ṣọ̀yà. Àjọ máa ṣe ni Olóhùn á dẹ̀ ràn lọ́wọ́. A máa ṣàṣeyọrí níbẹ̀. A máa showcase ara wa. A máa lọ sọ fún wọn ní parliament wọn. A máa gbé lẹ́tà lọ síbẹ̀. A máa dé Nigerian House pé a fẹ́ kúrò nílẹ̀ Nàìjíríà. Ọmọ Yorùbá ni wá. Ìtàn so wá pọ̀ ní ìso túláàsì. Ó ti tó gẹ́ẹ́. A fẹ́ lọ. Ẹ ṣeun gan ni. Àbàbá wọn láti já ti wọlé padà o. So A ti fẹ́
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ṣé ṣé Redeem náà, ṣé Redeem Babalákìjà ń lọ ní Victory at last náà wá pè wọ́n?
mẹ́tò wá sópin.
Àbí o, ẹ ṣe. Thank you very much, sir.
Victory at
Ẹ kú àtúntò láti ẹ̀kan àti gba àkókò yín gan.
Ṣeun ṣeun.
Ẹ ṣe púpọ̀. Olúwa ràn yín lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àtún máa rí yín bá o.
Àmín. Àmín.
Yorùbá nation, not going back.
Báko, bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run á fi lé wa lọ́wọ́ o. Ẹ ṣe púpọ̀.
Àmín. Ẹ ṣé.
Thank you, sir. Ẹ ṣeun, mummy wa o. Ẹ kú ètò.
Ẹ ṣé sir.
God bless you.
Sir. Thank you, sir.
Ẹ ṣé. Bye bye.
Àwọn engineer bá wa mẹ́tò wá sí pause for this week o. Ẹ ṣé gan ni. Thank you.
Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò.
Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹgún àga pọ̀rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti Balógun Òdúnífà Adébáyọ̀ pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí ká kàn sí +44 793 972 6080. Bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sétí gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá mọ̀ sí Yorùbá Nation Multifaith.